Kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀.
Tó ẹ̀yin aráalé wa, ẹ jẹ́ kí a kí yín pẹ́ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ó gba ọgbọ́n ni o, tó dẹ̀ jẹ́ pé bóyá ó gba làákàyè. Ètò méjì la máa mú wá sétí gbọ́ yín lénìí. Ìkan máa jẹ́ ti ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ilé Mohbad. Ẹlẹ́ẹ̀kejì máa jẹ́ lórí ọ̀rọ̀ olórí Naomi. Ìgbésẹ̀ kan bẹ tí wọ́n fi tó wa létí pé olórí Naomi fẹ́ gbé ìgbésẹ̀ yẹn. Òun ni à ń gbọ́ pé wọ́n ní olórí Naomi ó fẹ́ gbé. Bá a dẹ̀ ṣe gbọ́, gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn tó jẹ́ pé àjọ ń bá ọ̀rọ̀ náà bọ̀ láti ibi tá a ti ń bà bọ̀ ni, a gbọ́dọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ìgbésẹ̀ báyìí báyìí ń lọ o. Ṣùgbọ́n lápá ọ̀dọ̀ tí ojú wo lẹ fi wò ó? Kò sí bí nǹkan ṣe lè dáa tó bá a ṣe máa ń sọ lójú tẹlòmíì, wọn á ní kò dáa. Tí nǹkan kan bá dẹ̀ wà tẹ́yìn ti rò pé kò dáa, ó lè dá lójú ẹlòmíì. A kí gbogbo èèyàn tó ti wọlé pé ẹ káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí i.
Káàbọ̀.
Tó ẹ yọ mọ̀ pé ẹ rójú tuntun, àwọn èèyàn mọ̀ rò pé wọ́n rójú tuntun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ ń gbọ́ jẹ́ pé gbogbo tá à ń sọ ní kẹ́yìn náà lára.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn náà dẹ̀ fi rò pé ẹ̀yin gan náà ní ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ èrò ń pa ìta tí ń sọ láti ìjọ yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wọ́n tẹ ọmọ pa, wọ́n tẹ ọmọ pa ní Ìbàdàn.
Nìbàdàn.
Ó ti kú ní nǹkan tí a lè pè ní ìròyìn, gbogbo àgbáyé ti mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n eléyìí tí a fẹ́ kókó jọ sọ́nsìn, mo sọ fún yín pé tó méjì la máa ṣe lénìí. Ìyẹn ìyẹn ara lé. Àkọ́kọ́ ni pé àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ tá a rí gbà tán fi hàn wá láti ilé Mohbad, a máa àdírẹ́sẹ̀ nínú second program nìyẹn máa wà. Ọ̀rọ̀ tí Queen Naomi, látàrí pé àwọn ọmọ tó kú níbi tí wọ́n ti ṣe program yẹn, ikú náà ní tiwọn náà. Tá a bá gbọ́ nǹkan kan pa ìyẹn náà, a tún máa mú wá láwọn ìgbà tá a bá gbọ́, but ó possible kí ìyẹn máa jẹ́ kọ̀ọ̀kan. A kí gbogbo èèyàn ara lé níbi tẹ́ ti ń gbọ́ wá. Tó TJ, ẹ̀yin náà kí àwọn èèyàn.
Mo kí gbogbo ara lé o. Ojú tí ẹ fi ń wò wá, Ọlọ́run níjó fọ́.
Àmín, àmín.
Bẹ́ẹ̀ ni o, lágbára Ọlọ́run, láṣẹ Elédùà.
Àdúpẹ́. Tó ǹjẹ́ wọ́n ní bíṣọ̀bù àti pẹ́yàn ẹnìkan ìpẹ́sẹ̀, a jẹ́ pé kí ká tẹ̀ wájú.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kó tó di pé àlọ́, ẹ jẹ́ kí n sáré fi ìpolówó ẹ̀yọ kan ká sáré mú wá fún yín. Lẹ́yìn ìgbà tá a bá ti gbọ́ polówó tán, á lọ sórí ètò gangan tí a gbé wá fún yín. Iléeṣẹ́ OEA, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n jẹ́ official sponsor lórí ètò yìí, ìpolówó wọn òun náà nìkan tí a máa kọ́kọ́ mú wá fún yín. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn náà ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti sọ, ẹ jẹ́ ká sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn so that ẹ̀yin náà lè fẹ́ pè wọ́n: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà ilé kan sí, ẹ lè pè wọ́n lórí direct call, ẹ dẹ̀ lè pè wọ́n lórí WhatsApp. +34 603 840 850. Orílẹ̀-èdè Spain òun náà ti ń lo nọ́mbà yẹn. The same number ní dẹ̀ máa ń lò tán bá wà ní UK àbí tán bá wà Nàìjíríà. But kẹ́ ẹ má gbàgbé pé head office wọn, Ìjẹ̀bú Òde ló wà. Àwọn branches wọn ló wà ní UK àti ní Spain. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti wọlé sórí ìlà, ẹ dákun, ẹ tètè fi orúkọ yín ránṣẹ́ kí á lè bá láǹfààní láti kí yín wọlé sórí ìlà. Èèyàn méjì ló ṣẹ́kù tá à ń retí orúkọ wọn tí a fi máa bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, tó bá wá ń dé láfítà àgbà náà, á mọ̀ láǹfààní àti kí wọn. Ṣùgbọ́n tó bá pẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò báyìí, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ pé ẹ ti wà lórí rédíò tó, ẹ tètè bá wa fi orúkọ yín ránṣẹ́ lẹ́ẹ̀kan sí ká lè bá tètè láǹfààní láti kí yín káàbọ̀ sí orí ètò yìí. Ṣùgbọ́n ní apá àkọ́kọ́ ń bí, a ti ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi wò. A ti ní pé ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn Òun la fi ń wò ó.
Sùnùkùn la fi ń wò.
Ẹ ṣeun. Now, tá a bá kọ́kọ́ ní ká wo ìṣẹ̀lẹ̀ Ìbàdàn yẹn kó tó nípa sọ nǹkan tí wọ́n ní olórí Naomi, ìgbésẹ̀ tí wọ́n ló fẹ́ gbé, tá a dẹ̀ máa taari ẹ̀ sọ́dọ̀ àwọn èèyàn bóyá gbèsè tó dáa ni. Ojú wo lẹ kọ́kọ́ fi wo gbogbo ẹni pọ́rọ̀ Ìbàdàn yẹn? Ó lọ fà gan.
Ọ̀rọ̀ tí Ọ̀rọ̀ tó tẹ́ pé ó lókìkí So ọ̀rọ̀ ńlá ni.
Ariwo ẹ̀ dẹ̀ pọ̀ káàkiri. Ó lókìkí. Tẹ́ pé gbogbo àgbáyé ló mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ nìbàdàn.
Gbogbo àgbáyé ni.
Ṣùgbọ́n tẹ́ bá ní ẹ fojú wò ó, kí ni nǹkan tẹ́ lè?
Ní ojú tèmi fi wò lákọ̀ọ́kọ́ náà, ká tẹ̀ kọ́ kí àwọn tí ewu ọ̀rọ̀ náà wà ní orí wọn pé Ọlọ́run bá wọn ṣe níbi tó dé dúró yìí.
orí wọn. Ká dúpẹ́.
Ká dúpẹ́ fún Ọlọ́run. Torí Ọlọ́run tó mú principal jáde àti Oríyọmí àti olórí Naomi.
Naomi.
Ká kí Ọlọ́run pé Ọlọ́run ṣe, alhamdulillahi. So ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó gbọgbọ́n tó sì kẹnu ni.
Ó gbọgbọ́n, tó kẹnu.
Ó kẹnu, torí ó gbọgbọ́n kẹnu, mo ṣe ní kémi náà bá wọn
dá sí i. Ok.
Ìgbésẹ̀ tí ẹ sọ pé olórí
Olórí Queen Naomi tá à ń gbọ́ yẹn.
Naomi gbọ́ pé tó fẹ́ gbé yẹn.
Ta ló fẹ́ gbé yẹn ní tí mo tiẹ̀ mí pé ká tó lọ síbẹ̀ yẹn, pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn gangan lára pé ẹni tó fẹ́ ṣoore tó ré dibi tó lóore wá padà di pé padà dẹ́n tó lọ sí ọgbà ẹ̀wọ̀n àti ìṣẹ̀lẹ̀ bí àwọn èèyàn ṣe ń kó ọmọ wá lọ́nà òdì, lọ́nà tí ò yẹ kán gbà ṣe, ibẹ̀ yẹn gan mo kọ́ fẹ́ ká ti mú.
Alhaji, Ọlọ́run kó ṣàánú gbogbo wa.
Àmín.
Ọlọ́run máa dẹ ibi sí wa. Ní tó ṣẹlẹ̀ ni pé ebi náà ni ọ̀rọ̀ bí orílẹ̀ Nàìjíríà ṣe rí ló fà á tí irú nǹkan báyẹn fi ṣẹlẹ̀.
Àmín.
Tó bá yẹ pé iṣẹ́ wà lọ́wọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni, kò lè jẹ́ látara pé wọ́n fẹ́ pín 2,000, 3,000 ló máa di pé a máa tẹ ọmọ pa ní orí. Ní tí ó fa ọ̀rọ̀ yẹn nìyẹn. So àwọn tí ó sì ọ̀rọ̀ yẹn náà sì gbèrú, àwọn olórí wa náà ni.
Láwọn tó jẹ́ àwọn ìjọba.
Lọ́jọ́ àwọn ìjọba, wọn ṣojúṣe tó tọ́ rárá rárá, tó yẹ pé ẹ̀tọ́ aráàlú wọn à fún wọn, ẹ̀tọ́ ọ̀dọ́ wọn à fún wọn. Látàrí ọ̀dọ́ tó kàwé, tó lọ bí iṣẹ́ tí ò ríṣẹ́.
Ó kàwé títí.
Tí ò ríṣẹ́.
Kò dẹ̀ ríṣẹ́ fi ṣe.
Tó ìwé tó kà náà, ọ̀nà jìbìtì náà ni ó máa lò sí.
So, ẹni tó sì bímọ mẹ́ta, tó bímọ mẹ́rin, ká àwọn náà a lè sọ pé bùkátà yẹn ó sì pọ̀ jù tó bá yẹ pé àwọn náà ríṣẹ́ ń tọ́ àwọn ọmọ wọn. So ẹni tó bímọ
Ṣé pé ẹ tó bímọ mẹ́ta, tó bí ọmọ mẹ́rin, tó bá jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn dúró déédéé,
Bẹ́ẹ̀ ni, Alhaji. Tó bá dúró déédéé, bùkátà àwọn ò tí ì pọ̀ débi tí wọ́n wá sọ pé ibi àgbọ́kànlé ẹnìkan tí wọ́n tún wá
Àbájọ àgbọ̀kànlé tán fẹ́ pín làwọn pé táwọn bá ti gbà, àwọn ò ní fún ọmọ lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìlú mú mi rántí ọ̀rọ̀ kan. Ọkùnrin yìí, wọ́n lọ bí léèrè, ọkọ àtìyàwó lọ bá nọ́bà bí léèrè wípé àwọn fẹ́ kó ran àwọn lọ́wọ́ torí pé ìyàwó àtọmọ òun ò tí ì jẹun. Máa yẹn bá ní kò yẹ kí pírọ́blẹ́mù ìyàwó àtọmọ tiẹ̀ kó kan òun.
Ah.
Ó ní kí ló dé ni pé ó lóun believe, bàbá olówó lẹ́ni tí mò ń sọ yìí. Ó ní lọ́dọ̀ tòun, òun believe wípé kéèyàn tó fún mi lóyún ló yẹ kó o ti ronú kí ni wọ́n máa jẹ. Ó ní òun ti rò débi pé kéèyàn tó fún mi lóyún, ó yẹ kó o ti rò pé èlò lòun rí. Ó ní kò má ta iye owó tó bá ń rí, ó lè kéré. Ó ní fàpẹẹrẹ, tó bá ń rí 50,000 lóṣù, ó ti mọ̀ pé èlò níyàwó àtọmọ máa ná 25, ti mọ̀ pé 25 lòún rí nìyẹn. 25 ò sí mbẹ̀. Èlò lówó ilé tó rẹ́ǹtì lóṣù? Bóyá lóṣù kan 10,000 ni, mọ̀ pé minus 10,000. Máa yẹn ni tó ń try láti sọ ni pé kò yẹ kó o jẹ́wọ́ ilé, kò sì yẹ kí ibi ó pàyàwó àtọmọ. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ ń bá ti wá bímọ tán kó tó máa rántí pé àìdúná ìmọ̀ níṣẹ́ lọ́wọ́, mo sì ti bímọ rẹpẹtẹ.
Ìmọ̀ níṣẹ́ lọ́wọ́. So
Yóò di wàhálà, bùkátà máa di nǹkan tí ó kẹnu.
Ó ti di pé ká máa lọ bí tí wọ́n ti máa wá jíjẹ àti mọ àwọn ọmọ lọ lágídí nìyẹn.
Ẹ̀yin olóore, ìyẹn ò sọ pé kéèyàn má ṣoore ṣá o.
Bẹ́ẹ̀ ni o. Gbogbo ṣeré kó máa ṣoore lọ.
Because Bíbélì àwọn Christian ló sọ pé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nìkejì ẹ̀.
Lẹ́nìkejì.
Ẹ má jẹ́ ká rò pé torí pé ẹnìkan ti bímọ kò plan. Ọlọ́run nìkan ló gbọ́n.
Ọlọ́run nìkan ló gbọ́n.
Tẹ́ ẹ bá lọ rò pé ẹni yẹn òun ò lọ́gbọ́n, ìwọ tó ń ṣe dáadáa tó lóun gbàdúrà ẹ̀, kò ń ṣe pé ó gbọ́n o.
Kì í ṣe bí màá ṣe rẹ.
Àánú Ọlọ́run yẹn bó ṣe wà bẹ́ẹ̀ ni.
Àánú Ọlọ́run.
Tó ẹja sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà. Lẹ́yìn ìgbà yẹn, ká tẹ̀ wájú lórí ètò, ká sáré kí àwọn èèyàn. A kí àǹtí tó yọ̀ káàbọ̀ láti Ìkòròdú pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà, a dẹ̀ kí ọmọ jagun akíyàn náà káàbọ̀ láti Libya.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò. A kí Mr Adéyẹmí Babson, Ìkòròdú làwọn náà wà.
A kí yín o pé Ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn pé wọ́n káàbọ̀. Bákan náà làwọn akí Mọ́remí Àjàsòrò, ìyá Èkìtì.
Ìyá yín.
Ìyá Èkìtì wá.
A kí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
A kí pé káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi.
A kí yín, ẹ káàbọ̀ sórí ètò sá.
A kí pé káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí Mr Rafiu Ismaila láti China. A kí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàbọ̀ sórí ètò. A kí Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìpè wọn káàbọ̀ sórí ètò. Tó a jẹ́ pé bí a ṣe ń wọlé tá a dẹ̀ tún rí message Mr Ọpẹ́yẹmí láti Spain, ẹ káàbọ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Mr Bashiru láti Belgium, ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tó ok, now ẹ wá jẹ́ kí a tẹ̀síwájú lórí ètò. Nígbà tá a ti lọ kí gbogbo àwọn èèyàn tán báyẹn, àwọn tó ti wọlé for now, báwọn èèyàn bá tún ṣe ń wọlé, á tún jẹ́ kí ẹ máa gbọ́. A wá gba apá abẹ yẹn, a fẹ́ lọ fi kí matron wa. Mo sọ fún yín pé nígbà míì matron ló máa ń kọ́kọ́ wọlé, ṣùgbọ́n matron ní ká kọ́kọ́ máa kí gbogbo àwọn èèyàn náà kó tó di pa máa kí àwọn, pé àwọn prefer ká kọ́kọ́ kí everybody ká tó padà sọ́dọ̀ táwọn. A kí matron wa, Lọ́lí Mama láti Amẹ́ríkà.
Lọ́lí Mama. A kí yín mà o, Lọ́lí Mama.
Wọ́n kà ní Lollipop, Lollipop Mama.
Pop Mama.
Bẹ̀tẹ̀ lọ́dọ̀ tèmi ṣá, Lọ́lí Mama òun lèmi mọ̀ wọ́n sí. Adẹ̀túmọ̀ pa àwọn ní matron wa ní QH Radio. Lọ́lí Mama, ẹ ṣé o, ẹ káàbọ̀ sórí ètò máa o, àti rí yín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé gan ni. Tẹ́yẹ ẹ bá wá rí i pé Lọ́lí Mama yẹn, ẹ tó fẹ́ fi Lollipop Mama àbí Lollipop Mama àbí Lọ́lí anything Mama tẹ́yìn bá tó fẹ́ hard kún, ṣùgbọ́n lápá ọ̀dọ̀ tèmi, Lọ́lí Mama òun lèmi ń pè wọ́n. Adẹ̀ kí wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bá a ṣe ń tẹ̀wájú náà, mo tún rí message grandma àfin láti Amẹ́ríkà. Grandma àfin, ẹ káàbọ̀ sórí ètò máa o.
Ẹ káàbọ̀ máa o.
Akínyìn mà pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Now, Ìgbésẹ̀ tí mo gbọ́ tí wọ́n ní Queen Naomi fẹ́ gbé, ẹ já lọ lórí ẹ̀.
Okay, sir.
Ká gbé yẹ̀wò kí àjọ wo bí ó ṣe fẹ́ rí. Wọ́n ní Queen Naomi ń try láti fẹ́ lọ yọjú sí àwọn èèyàn tí àwọn ọmọ wọn kú, láti lọ ṣàbẹ̀wò sí wọn. Ṣé ẹ̀dẹ̀ nípa máa ń sọ̀rọ̀ pé kò sí bí nǹkan ṣe lè dáa tó, tí àwọn kan bá rí wọn á ní nǹkan yẹn ò dáa, tí nǹkan kan bá dẹ̀ wà tí ò dáa, táwọn kan bá rí wọn á ní àkíní yẹn wà òkè.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àwọn èèyàn nìyẹn.
Bá a ṣe wá ń gbọ́ tí wọ́n ń ṣarajọ, wọ́n ní Queen Naomi ń gbé gbèsè. Ẹ mọ̀ pé ìgbésẹ̀ tá a dẹ̀ tún gbé tó tún máa tó di bí ọlọ́mọdé àtúngbé.
Àmì o.
Bí mo ṣe wá gbọ́rọ̀ yẹn, mo ní ha, ok, ẹ jẹ́ àna ọ̀rọ̀ sórí atẹ́gùn, ká jẹ́ kí àwọn ará ilé ó dá sí i, kódẹ̀ tó di pé àwọn ará ilé máa dá sí i, àwa fúnra wa nínú stúdíò ká kọ́ fi jomi tó rọrọ̀ láàrin ara wa.
Akọ́ fi jomi tó
Tí wọ́n bá taari ọ̀rọ̀ náà sí pé kẹ́ ẹ fojú inú wò, ojú wo lẹ fi wo irúfẹ́ irú ìgbésẹ̀ yẹn, tó bá pé lóòótọ́ ni olórí Naomi fẹ́ lọ yọjú sí àwọn èèyàn tọmọ wọn kú àtàwọn tọmọ wọn farapa?
Aláàjì, ìgbésẹ̀ tí ó dáa ni.
So ìgbésẹ̀ yẹn dáa.
Ìgbésẹ̀ yẹn gan, ó jẹ́ ká fi wọ̀n pé oore tí olórí Naomi fẹ́ ṣe mọ̀ pé síwájú àwọn ọ̀rọ̀ yẹn ó pọ̀. Ara ẹni tó sọ pé olórí Naomi pé ó fẹ́ fa àwọn ọmọ yìí ṣe ìrúbọ ni.
Ó fi wọ́n bọrí, àwọn míì ló fi bọrí ni.
Ó fi wọ́n ṣètùtù ni. Ó jẹ́ kí ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn, ó jẹ́ kó jẹ́ pé ìwúrí fún mi, fún gbogbo ara, jẹ́ kó jẹ́ ìwúrí gan fún gbogbo aráàlú pé kì í ṣe pé ó fẹ́ fi wọ́n bọ orí. Torí á jẹ́ pé ó jẹ́ pé ẹni tó ní ìtara ọmọ, torí pé òun náà bímọ tiẹ̀. Torí ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Kì í sì kò sì yọ òun nìkan náà, kì í ṣe òun nìkan náà ló yọ ọ́ lẹ̀ Láti ṣe bẹ́ẹ̀.
pé láti ṣe bẹ́ẹ̀.
Alhaji Oríyọmí náà, àwọn náà gbọ́dọ̀ gbérú ìgbésẹ̀ yẹn. Ká tẹ̀ sọ pé principal, ọ̀pọ̀ èèyàn tíṣà lòun.
Òun tiẹ̀ tíṣà lòun tiẹ̀ Wọn wulẹ̀ dàmọ̀.
Lẹ́yìn àwọn ọmọléèwé àtàwọn tíṣà ẹgbẹ́ wọn ló dá wọn mọ̀.
Gbogbo ọmọléèwé gan ọ̀dàmọ̀ tán.
Bákan náà, kò yọ gómìnà wa náà lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ láti lọ yọ.
Mo rí bẹ́ẹ̀ ṣe ń kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
So àwọn tó gbèrú pọ̀, kò yọ ọba gan lẹ̀, Olúbàdàn gangan kò yọ gan náà lẹ̀. Torí àwọn tí wọ́n
Ẹdúró gẹ́gẹ́ bí ọba tó wà nínú ìlú.
Tí irú kan báyẹn dẹ̀ ṣẹlẹ̀ sí àwọn ọmọ wọn
Ó yẹ káwọn ọba náà ò gbégbèsè.
So àwọn tí mo rí pé ó jẹ́ kókó tí ọ̀rọ̀ yẹn gbèrú náà nìyẹn.
Ibi tí àtúnwá fọkàn sí ibẹ̀ lẹ́ti fọwọ́ bà yẹn. So tó bá gbé lóòótọ́ ni Queen Naomi fẹ́ gbérù gbèsè bẹ́ẹ̀, kì í ṣe òun nìkan gan ló tọ́ sí.
Kì í ṣe òun nìkan ló tọ́ sí.
Ọkàn ìjọba fúnra wọn.
Ó kàn jọba fúnra wọn. Ó sì Ó kàn ọba ìlú, ó tún kàn jòyè.
Ọkàn ọba ìlú gan. Ó mì pẹ́ tó bá jẹ́ alága ìjọba ìbílẹ̀ ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀.
Ó kàn òun gangan gan, torí pé àwọn tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, àwọn náà ni wọ́n ń ṣèjọba lé lórí.
Àwọn náà dẹ̀ dìbò fún wọn.
Àwọn náà ló dẹ̀ dìbò fún wọn.
Ọ̀rọ̀ ńlá tó kẹnu lélẹ́yìí o, ẹ̀yin aráalé. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni tá a bá ní àfojú wò ó, ṣé gbèsè tí wọ́n ní olórí Naomi ń gbé yẹn, ẹ gbọ́, ṣé gbèsè yẹn ṣé ó bá ojú mu? Ṣé ìgbésẹ̀ yẹn, ṣé ìgbésẹ̀ tó dáa ni? Bọ́pọ̀lọpọ̀ èèyàn bá ṣe ń sọ pé ojú tá a fi wọ̀rọ̀ yìí kò yẹ kó rí báyìí, ojú tá a fi wọ̀rọ̀ yìí kò yẹ kó rìn báyìí, ẹ má send message sí mi o. Ẹni tó bá ń type nǹkan ránṣẹ́ pé à ìgbésẹ̀ gidi ni, àníkà o. Tá a bá ti ṣí ojú òpó lẹ̀, a ti gbé ọ̀rọ̀ yìí wá sílé, afẹ́kẹ́ bá wa fi òye gbé. Ẹ jẹ́ ká jọ fòye digest ẹ̀, ẹ jẹ́ àjọ ronú sí pé firifiri àbí kùrùkẹ̀rẹ̀ tá à ń gbọ́ nípa ìgbésẹ̀ tí wọ́n ní olórí Naomi fẹ́ gbé yìí, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ó gbé àjọ kan kalẹ̀ tí wọ́n pè ní àjọ ẹlẹ́yinjú àánú, ní eléyìí tó jẹ́ wípé ó fi ń ran àwọn èèyàn lọ́wọ́.
Àwọn èwe.
Àwọn èwe, pàápàá jùlọ àwọn èèyàn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún láwùjọ, tó dẹ̀ wá jẹ́ pé bó ṣe gbé tó náà kalẹ̀, ọdọọdún la gbọ́ pé ó máa ń ṣe. Tá a bá tiẹ̀ sí níbi tó ti ń ṣe, a ti rí àwọn videos. Àárín àwọn àárín tó ṣe lọ́dún tó kọjá, àárín tó ṣe ní ọdún tó lọ lókè lọ́hùn.
Tó ti ṣe lọ́dún tó kọjá. Bẹ́ẹ̀ ni, àmì ọ̀pọ̀lọpọ̀ ọdún.
Ṣùgbọ́n gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe, ó máa ń mú ibi dání gbà míì.
Inú re ibi wà ń bẹ̀.
Nínú nǹkan rere, ibi máa ń wà bẹ́ẹ̀ gbà míì. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ náà ti kàn yín o. Ṣé lóòótọ́ ni wípé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ tí olórí Naomi bá gbé, ṣé lóòótọ́ ni pé kì í ṣe nǹkan tó burú jù? Níta máa gbéyẹ̀wò nìyẹn o lórí ètò lẹ́nìí. A dẹ̀ ti lórí ọ̀fẹ́ náà, ẹ̀yẹ̀yà àti fi sí ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ jára lé pé ẹ jẹ́ àjọ fi Ọgbọ́n, kájọ fi òye, kájọ fi gbé. A kí great grandma o pé mọ̀mọ́ wọn káàbọ̀ láti UK.
Akínyìn mà o.
Great grandma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀ kí ambassadọ mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Akínyìn sá o, ẹ káàbọ̀ sórí ètò.
Ìyá wa dáadáa, mọ́mí wa, ambassadọ mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ìyá wa, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà. Ọ̀rọ̀ tá a fẹ́ kẹ́ bá wa dá sí nìyẹn o, ipe tó bá jẹ́ pé lóòótọ́ ni olórí Naomi fẹ́ gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, ṣé ìgbésẹ̀ tó dáa ni?
Ìgbésẹ̀ tó dáa ni.
Ẹ jẹ́ àjọ gbé yẹ̀ wò tó. Mọ́rẹ̀mí Àjàsòrò.
Hello. Hello, bàbá o.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Èmi nìyẹn o.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
O ẹ ṣé, mo kí gbogbo ilé o, aláàjì wo là ń dá sí o.
Ọ̀rọ̀ wọn ní Queen Naomi ń gbégbèsè láti jẹ́ pé ó fẹ́ lọ yọjú sí àwọn òbí tí ọmọ wọn kú nílùú Ìbàdàn.
Àwọn kú nílùú Ìbàdàn.
Àwa ń béèrè pé ṣé tó bá gbérú gbèsè bẹ́ẹ̀, ṣé gbèsè tó dáa ni àbílẹ̀ tó kù díẹ̀ káàtó?
Nǹkan tó dáa ni òye, wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ náà, kì í ṣàdìyẹ làwọn ọmọ tó kù yẹn. Adìyẹ kọ́ ni wọ́n. Ó dáa, nǹkan tó dáa ni.
Ṣẹ̀dẹ̀ pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn míì lè sọ pé ìgbésẹ̀ yẹn ò dáa.
Àbí?
Ojú tá a fi wo ọ̀rọ̀ máa ń yàtọ̀.
Ṣé wọ́n wá fi àwọn ìyá ọlọ́mọ sílẹ̀ táwọn á máa wò wọ́n láì ṣàdìyẹ lókù? Ìyàlẹ́nu tó kàn jẹ́ ni pé ọmọ 13 years wọ́n ló wà lára àwọn ọmọ tó kù, ọmọ 18 years. Nígbà tó pé nǹkan lọ́mọ ọdún 3 sọ́mọ 13 years, ẹgbẹ́ kí lọ́mọ 18 years lọ sí?
Kò yẹ kó débẹ̀.
Ọmọ 18 years gan, ọmọ 18 years gan tó wà lára àwọn tán tẹ̀mọ́lẹ̀ yìí tó kù yẹn, ó dàbí pé kó ti sì kì láti ilé ìyá ẹ̀ wá.
Bóyá gbà tí òórùn jẹjẹ.
Kò yẹ.
Ebi ni.
Ọmọ 18 years.
Àmọ́ kò yẹ ká mú un débẹ̀ nígbà tí wọ́n béèrè ọmọ 18.
Àbí Ọlọ́run dáríjì mí, ẹ̀yin mùsùlùmí ganan ló pọ̀ jù ń bẹ̀ o. Wá lọ, mùsùlùmí wá lọ, iná wá lọ.
Ṣé ní Èkìtì?
Iná wá lọ, mi ìṣeré, mi ìṣeré, kíná wá lọ. Ah, Ọlọ́run ṣàánú bẹ̀tì àdẹ̀rí wọn dálẹ́bi ìṣòro táwọn ìjọba Nàìjíríà dà ságbádá oníkálukú kú ni.
Kókó ọ̀rọ̀ nìyẹn.
Ṣé tẹ̀rọ àwọn ìjọba Nàìjíríà yẹn, Ọlọ́run lè ṣàforíjì fún wọn nílé ayé látòdì ọ̀run, kò lè ṣàforíjì fún wọn ní nǹkan tó ṣe ìtòtọ́ fa àwọn ọmọ onílùú tó fi wọ́n pa. EndSARS náà dẹ̀ fi káyà àwọn èèyàn jẹ. Wọ́n ti mọ nǹkan wọ́n ti mọ tó pa ìfọ̀rọ̀ EndSARS kó àyà àwọn ọmọ onílùú jẹ. Àwọn ọmọ onílùú ló láṣẹ lórí wọn, bẹ̀tì wọ́n ti gbẹ̀yà àyà wọn, wọn jẹ́ kán mẹ̀tọ́ wọn mọ́. Wọn jẹ́ ká onílùú mẹ̀tọ́ wọn. Ọlọ́run ò lè ṣàforíjì fún wọn. Wọ́n fẹ́ kó dà fún wọn báyìí, ó ń dà fún wọn, wọ́n bá yé àwọn tó gbé wọn débẹ̀, wọ́n bá yé wọn jẹ́.
Àwọn tó dìbò.
Ẹni bá ti nà, bẹ́ẹ̀ ni, ẹni kan rántí, ẹni bá ti nàka burú, ẹni bá ti nàka kan sọ́mọ ẹnì kejì ẹ̀, kó mọ̀ pé 10 tó kù bí 19 tó
Ìyókù.
19 ló tiẹ̀ kú, bẹ́ẹ̀ ni, 19 ló kù.
kù, ẹ ó kọjú sí ìgbẹ̀yìn, ó dẹ̀yìn ọ̀tẹ̀ kọ́lọ̀ umbrella pẹ̀rù ló ń rù ń lọ̀rọ̀ wọn.
Yóò jẹ́ tiẹ̀.
Ìgbà tí ìyá bá ti wọ́n, bẹ́ẹ̀ ni, tí ìyá bá ti ń jẹ wọ́n tó ń jẹ ọmọ wọn, gbà yẹn tọ́lọ́ ń sẹ̀sẹ̀ lórí wọn, wọ́n kì í ṣe báyìí, wọ́n mú jẹ. Ọlọ́run ò lè dáríjì wọn. Ẹ ṣe àlájẹ kó ètò.
Ẹ̀san àṣìmọ́ burú, ẹ̀san ògbóògùn.
Mo dẹ̀ Bẹ́ẹ̀ ni o, mo dẹ̀ kí daddy wa tẹ́jọ́ ṣètò lọ́wọ́ ẹ̀ torí ó dà
Mr TJ.
Àwa náà kí yín mà o.
new voice ni. Ẹ ṣé o.
Bẹ́ẹ̀ ni, ní voice ni.
A kí yín mà o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ kó ètò.
Ẹ ṣeun Mọ́remí Àjàsòrò.
Èmi nìyẹn o, mo ní ká ìfòyè kan fún èmi ẹ
Ọ̀yà ó ń bọ̀, àfikún ìyé Èkìtì ní káfọyè kan kó yé àwọn.
A fi kún fún yín.
Ẹ jẹ́ ń wí tèmi, ẹ jẹ́ ń wí tèmi.
Ẹ jẹ́ wí tèmi.
Ókè, ká tún jí ẹ wí ti yín náà, ó ti tán.
Yá iye tí
Ẹ ti fúnra yín náà nìyẹn.
Odidi oyè ni.
Mọ́remí Àjàsòrò, ìyá jẹ́ ń wí tèmi.
Tèmi.
bẹ́ẹ̀ ni, ẹ ṣé o, gbogbo ilé mo ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́
Bọ́ọ̀lù
Yes ma.
o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Hello ma.
Hello, Alhaji.
Ah, Ọ̀pá Yèyé Ọ̀kẹ́ wọlé.
Ẹ káàsán.
Ah, ah. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yèyé Ọ̀kẹ́ wọlé, Yèyé Ọ̀kẹ́.
Ẹ káàbọ̀.
Yes sir.
Mi tí ì mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀. Tí n bá ti rí call yín báyìí, àyà mi máa ń já ni o. Ẹ sì ti ń kó ẹ ti ń kó aláyàjẹ lórí rédíò sáwà sákò lórí rédíò báyìí ni.
Mo ti sọ fún yín pé ìyàwó mi ní ṣẹ̀rù bà wọ́n. Ó ti fẹ̀rù lẹ̀ fún yín.
Ó bẹ́ẹ̀ ni.
Èmi kàn tọ́pọ̀ pé. Ẹ ṣé Àlàjì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Happy Good Friday. Ẹ ṣé, mo kí àwọn àlejò wa náà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
God bless you. Ẹ ṣé gan, mo kí màmá Èkìtì. Inú mi dùn gbà tí mo tó yẹ pé àwọn níbi àwọn ọlọ́ṣẹ̀ wa lọ́wọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni o.
Tí o sì pé ìmọ̀ tí mo ṣe fàlàjì o, aláàjì ò gbé call mi o.
Ajé àwọn alágbára Olúwa, ẹ ṣé gan, mo kí gbogbo yín àtàwọn tó tún máa pè ẹ nǹkan tẹ gbé wá fún wa.
Adúpẹ́.
Ẹhẹ́n, ẹ bá mi sọ fún rival mi. Mo ti tọ́ọ̀pù orúkọ wọn o. Ọ̀túnba Súwàrà.
Ah, Ọ̀túnba.
Ọ̀túnba Súwàrà náà máa jẹ́. From now wọ́n náà fẹ́ sùn. Ẹ̀gbọ́n tó sọ pé wọ́n
Ok, ẹ ti wá sọ wọ́n di Súàrà.
Ọ̀túnba Súwàrà náà.
Oyè yẹn náà sì dá.
Àwọn náà ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́.
Etí wọn fi ń lé yányán káàkiri ká kúkú gba Súàrà.
Àwọn náà ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́.
Àwọn náà ń gbọ́ yín.
Wọ́n dẹ̀ sanwó, wọ́n á sanwó oyè fún mi o. Mo láti ronú sí i.
Ó ti dáa.
Súwàrà.
Ẹ tó fẹ́ sú èèyàn, ó ti di Súàrà.
Inú àká ni mo ti lọ mú orúkọ yẹn wá.
Ó ti tán.
Oyè yẹn.
Wọ́n ẹ máa wo, ẹ wá máa wò, wọ́n lè ní ọ̀tí àwọn lọ́rùn bẹ́yẹn o, wọ́n lè máa ní ọ̀tí àwọn lọ́rùn.
Àwọn láti tẹ́ wọn lọ́rọ̀ dá wá sì máa gba aya lọ́wọ́ wọn.
Ah, ká má tó láwọn tó sùn ti yín náà, gbogbo ìyàrá máa sùn tiẹ̀ o.
Ẹ ṣe Aláàjì, God bless you. Ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ ṣe rí nǹkan tẹ́ gbé wá fún wa. That's the best way. Ọlọ́run á lè bá wa fún wọn lórí iṣẹ́. Ọlọ́run á pẹ̀lú wọn lọ. Ọ̀tọ́ bá ń lọ, káwọn náà ṣe jẹ́jẹ́. Gbogbo ètò tó bá yẹ kó ṣe láti ṣe, láti tẹ̀lé wọn, kó má jẹ́ kó má fẹ́ lójú, ká má tún lọ rí nǹkan míì. So kọ́ lè fi sínú àdúrà, kọ́lọ́n kó gbàkóso. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ó yẹ kó lọ bí àwọn mi ṣe sọ. Àwọn ṣe mọ̀ pé mi náà dẹ̀ ti sọ, kì í ṣe spider ló kú. Even gan ní spider nílùú ìtẹ́ bá rí spider ẹ̀ gbọ́rọ̀ pa. Àwọn ọmọ yẹn tó bá rí spider, kí ló ń pe spider ní Yorùbá? Mi tẹ̀ wá mọ̀.
Aláǹtakùn.
Ah, aláǹtakùn. Wọn ò kì í pa. Honestly, tó bá rí spider, àwọn ajẹ́ kó lọ ni. So ká má ti wá sọ ọmọ ènìyàn, àwọn ọmọ ènìyàn ló kù náà. So that's the right thing to do. Kó yọjú sí àwọn parents wọn, kó dẹ̀ kó console wọn, kó dẹ̀ kó fi sympathy tiẹ̀ náà hàn dípò òun náà bímọ, òun ò plan láti gbẹ̀mí anybody. Nǹkan tó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. It's good. Àti ṣé mo bá ti sọ eléyìí náà lórí platform pé Engineer Ṣèyí Mákindé, even nǹkan president wa, gbogbo wọn ló yẹ kó ti dé Ìbàdàn. Honestly, wọ́n ti lọ ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Gbogbo àwọn kílẹ̀ tí èmi ò mọ orúkọ tí a máa ń pè wọ́n náà, àwọn alága àbílẹ̀ àti kílẹ̀ ṣe ń pè wọ́n.
Gbogbo àwọn honourable kankan.
Honourable, alága ìpínlẹ̀, ọba.
Honestly, gbogbo àbọ̀
Àwọn chairman local government.
Ẹ ti gbà tán tó lọ gbowó fún ìmọ́lẹ̀, ẹ̀yìn màmá ìmọ́lẹ̀ tó lọ gbowó fún, tá a mọ ìtumọ̀ owó tó lọ gbé fún. So gbogbo nǹkan tó yẹ kán kọ́ ṣe náà nìyẹn, kán ṣe, kán lọ wo àwọn parents yẹn, kán dẹ̀ tù wọ́n nínú. So Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe, Ọlọ́run á bá lọ, kò ní lọ lásán, kò dẹ̀ ní ṣe lásán lágbára Olúwa. Á dẹ̀ rojú rere Olúwa. Tó bá débẹ̀ náà, á rojú rere àwọn òbí yẹn ṣe mọ̀, á dẹ̀ fàdúrà tí pé nǹkan kò ní ṣẹlẹ̀. It's a good movement. Ọlọ́run á pẹ̀lú wọn. Ọdẹ mi kàn fẹ́ sọ nìyẹn.
So Gbogbo àwọn ìjọba, ó dẹ̀ kàn wọ́n lóòótọ́.
màá bá yín sọ̀rọ̀ later.
Ó kàn wọ́n.
Ó kan gbogbo wọn, kọ́ má dákẹ́ sí wa ṣùgbọ́n torí àwọn náà jọba lé wa lórí. So kò dìgbà tó bá pa gbogbo òlù tán kán sọ pé àwọn máa dìde. Nínú wọn tó bá jẹ́ pé èèyàn kan ṣoṣo ni wọn, ó yẹ kán dìde, ká má ti wá sọ àwọn ọmọ kéékèèké.
Èèyàn tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run á fún wọn ṣe.
Àmín.
Ohun tó pọ̀ tó bẹ́ẹ̀ yẹn. So ẹ ṣé gan, Alhaji, God bless you. Kò ní rẹ̀yìn.
Yes, àmín mà.
Ẹ máa dé tó bọ̀. Bye for now. Bye da.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ojú wo lẹ fi rí ọ̀rọ̀ tí àti Yé Èkìtì àti Yèyé Ọ̀kín, ojú wo lẹ fi rí nǹkan tí wọ́n sọ yẹn?
Ojú tí mo fi wò ó, òdodo ọ̀rọ̀ náà ni wọ́n sọ yẹn. Ẹ rí i pé nígbà tá a bẹ̀rẹ̀ ètò, ní tí mo mẹ́nu lé náà nìyẹn pé ó kàn.
Ẹ ló kan gbogbo àwọn àtijọba àtọba.
Ó kan gbogbo Àtijọba o, àtọba o.
Tọ̀rọ̀tọ̀ ní ìjọ ọba.
ọ̀tọ̀ Níjọba, ọba Olúbàdàn gangan.
Ọba fúnra ẹ̀.
Ó kàn wọ́n torí pé ìgbésẹ̀ yẹn, kó tó di pé Naomi kan kò láhàámọ́, ló yẹ káwọn ọba Tó jẹ́ Olúbàdàn ni o, àwọn kánsù ni o, tí wọ́n sí láhàámọ́ ló yẹ kán ti gbé ìgbésẹ̀.
Kan ti gbé gbèsè kí gbogbo ayé dẹ̀ rí i pé wọ́n gbé gbèsè.
Gbogbo ayé rí i pé wọ́n gbé ìgbésẹ̀ kó tó di pé ẹ̀kún Naomi sọ pé òun fẹ́ wá ṣerú nǹkan báyẹn.
Ok, hello.
Hello, Alhaji.
Ah, ẹni tá à ń wí ó dé. Ṣé ẹ sá ti gbọ́ ròyìn tó wà ń ta báyìí o?
Mo ti gbọ́, mo ti gbọ́.
So,
Ṣé ń gbọ́ mi clear? Ṣé ń gbọ́ mi clear ṣá?
Ẹ ohun yẹn kàn lọ sílẹ̀, but ó bá lè lo òkè díẹ̀ sí i kò bá dùn mọ́ wa nú.
Ẹ jẹ́ kí n change ẹ̀. Hello, ṣó
À ń gbọ́ yín.
Ẹ dákun, ṣé ẹ ti gbọ́, bàbá olóyè tuntun, ṣé ẹ ti gbọ́ oyè yín báyìí o?
Mo ti gbọ́, mo
Ẹ kú oríire o.
Àyè bí nìyẹn o.
Oyè amọ́rí o.
Ah,
Èmi nìyẹn o. Mo gbọ́ tí Yèyé Ọ̀kẹ́ fún mi ní.
Bẹ́ẹ̀ni.
Tó fún mi lóye.
Rival yín nígbà kan rí.
Ẹ mo a ti di pàdé sí ẹ wọ́n pàdé náà ni wá. Pàdé náà ni wá tẹ́lẹ̀.
Wọ́n nígbà tán ti rí i pé ẹ fẹ́ sùn káwọn kúkú fún yín ní Ọ̀túnba Suara.
Suara.
So ara ẹ no problem, mo gbà á, mo gbà á, mo gbà á. Mo ti fi yányán tulẹ̀.
Ah, ó ti tán, ah, lọ kóòtù mọ́.
A ṣe ń lọ, mo ṣe máa a ṣe ń lọ.
Ebe ẹ lẹ́ẹ̀ ti fi ilẹ̀ nítorí Ọlọ́run.
Ẹ mo ẹ mo filẹ̀ bọ̀ tán, wọ́n á kọ́kọ́ dá padà fún mi, mo wá ní mo filẹ̀.
Rárá rogo tẹ wá ń já lórí nǹkan oní nǹkan báyìí torí Ọlọ́run tó bá ìdí èsì ẹ̀yìn lẹ ní.
Àwọn Yányán, èmi ni mo ní two.
Oyè wọn ti fẹ́ di mẹ́ta nìyẹn.
Ṣẹ́rí mọ̀mọ́ yẹ́nyẹ́ tí wàá kí yín, wọ́n lọ kí yín, wọ́n lọ congratulate Ọ̀túnba Suara. Mọ̀mọ́ yẹ́nyẹ́ gan kí yín.
Èmi nìyẹn o, mo wọ́n ṣe bọ́ ṣe kí ni oyè ó di méjì kìnnú bí mi ó di méjì kìnnú bí mi. Adé, ẹ ṣé gan, thank you very much.
Yes sir.
Adẹ̀kú ọlá Jimoh ní.
Àwa nìyẹn.
Ẹ̀mí wa, ẹ̀mí á ṣe púpọ̀ aláàfin ẹ̀ ṣe wá. And thank you for the program. Ẹ kú gbìyànjú, Aláàjì.
Yes sir.
Mo dẹ̀ kí gbogbo lé o, mo kí the other ẹ̀gbọ́n mi tí wọ́n wà ní orí program pẹ̀lú wa lénìí.
Mr. TJ.
Àwa náà kì í o.
Mr. TJ.
TJ.
Àwa náà kì í o.
Welcome to our loving family. Ẹ ṣé, ẹ ṣé gan, ẹ kú bá wa dá sí.
Ẹ ṣé. Okay.
So Alhaji, lórí nǹkan tẹ́ gbé wá, I mean, that's a very very good thing. I've said it before long time ago nígbà tí woman yẹn ṣì wà ní ibi tí wọ́n mú wọn sí. So it's a good thing. She should. Èmi kàn máa advice yín pé kó ṣe pẹ̀lú security. Tí woman yẹn bá fẹ́ lọ máa rí àwọn people yẹn, kó máa rí wọn pẹ̀lú security so that kó bá lè avoid the situation. Àmọ́ ẹ mọ̀ pé oríṣiríṣi èèyàn ló wà ní oríṣiríṣi different places. So in the process of ń ṣe kínní yẹn, kó má di wàhálà, kó má dìjà pé èèyàn kan ń bá wọn jà àbí èèyàn kan.
Kẹ́nìkan má tún lọ dáràn sí wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ni, so wọ́n kàn nílò láti make a measure yẹn. So kálá fàlùbáyé àti gbogbo àwọn tí wọ́n dẹ̀ tí wọ́n lose ọmọ àti everything, kálá rán wọn lójú ìlú. Tí bá fẹ́ gbàdúrà fún Nàìjíríà, ó dẹ̀ máa ń ṣe mí bákan. Mo fẹ́ ní ìlú Nàìjíríà, kálá bá wa tún ṣe.
Ah, ẹ gbà náà ni.
Gbàdúrà ní.
Ẹ gbà náà ni.
Mo fẹ́ sọ ẹ, mo fẹ́ gbàdúrà ní, mo máa ẹ wò má.
Àmọ́ kò wá, ẹ gbà náà ni.
Ṣé kò jẹ́ pé mò ń tanra mi?
Ẹ wulẹ̀ ti gbàdúrà náà kàn yín, àdúrà ti gbà.
Gbogbo alárójú ọ̀rọ̀ ẹ gẹ̀ẹ́tì nǹkan tó ṣẹlẹ̀ gangan bẹ́ẹ̀, gbogbo alárójú ọ̀rọ̀, gbogbo alámọ̀ nǹkan tá a lè ṣe. Mo ìwà yìí, mo lè tún Nàìjíríà ṣe. Kò sí, mi ò nídìí pé èèyàn lọ sí school fún you do this, you do this,
Àbí ìbọ́gbọ́n orí ni gbogbo tó wà ń bẹ̀.
Ètò ti wà lọ́rẹ̀ẹ́dì.
Èèyàn kì í lọ sí skul bó ṣe ń ṣàbùrú àbí bó ṣe ń ṣe dáadáa.
Irọ́.
Inú wa nìyẹn wà.
Rárá, kò nídìí school rárá. Ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, ìwọ ṣe báyìí, káwọn ènìyàn dẹ̀ gbà láti ṣe kíní yẹn, kó dẹ̀ wún everybody láti ṣe, kó má jẹ́ wípé èèyàn tó ń sọ fún wọn wípé kán ṣe kíní yẹn bó ṣe máa dá yẹn, òun ló máa kọ́kọ́ pa.
Àdọ́dá tilẹ̀ tó sọ yẹn.
Téèyàn bá ti ń sọ fún wọn pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, tó dẹ̀ ti jẹ́ pé nǹkan tó máa láǹfààní.
Wọ́n á wá rò pé a níbo lélẹ̀ tí ń jábọ̀ kẹ̀ tí olókùn lọ́rùn.
Gbogbo
Ló fẹ́ gbàjẹ́ lẹ́nu àwọn.
Ẹ wọn ibo ló ti ń jábọ̀ tí ò lò, àti pé kò sí ẹ irú nǹkan táwọn fẹ́. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí tí gbógun mi ṣe sọ bóyá àná àbíjẹta, ṣé èèyàn tí ò bá ti sí lára wọn, àwọn pípín yẹn tó bá ti ìwọ tó bá dìde tó dìde gan ṣe, o gbọ́dọ̀ tẹ̀lé line wọn.
Tó bá tẹ̀lé láì wọ́n kó kàn fẹ́ lọ ṣe normal, wọ́n máa ṣe yẹn, wọ́n máa ṣe nìyẹn lọ́ṣẹ́, wọ́n máa ṣe mọ́ṣẹ́ ni àbí báwo la máa sọ.
Ah ah.
So bẹ́ẹ̀ ni bí tí ìlú yẹn is something else. So but again, I think it's a very good development. Kálá kún wọn lọ́wọ́. So
Ẹni kó kàn ẹni kó ṣe pẹ̀lú ọgbọ́n, kó dẹ̀ mọ ìlànà tó ṣe máa rìn pẹ̀lú security.
Bẹ́ẹ̀ ni.
Security.
Pẹ̀lú security, kọ́ dẹ̀ ṣe díẹ̀ díẹ̀. In fact, left to me gan sef, mọ́lẹ̀ mọ́lẹ̀ ṣe irú àwọn tó jẹ́ kọ́ gbégbèsè yẹn gangan ẹni àwọn governor ìlú yẹn.
Governor ìlú.
Governor ìlú yẹn ti ó jẹ́ kí governor òun ló jẹ́ kó ṣe gbogbo iṣẹ́ yẹn. Ó jẹ́ kí governor ìlú yẹn ti ṣiṣẹ́ tí iṣẹ́ yẹn ti pẹ́. Mr President ìlú, before kíní yẹn ṣẹlẹ̀ ní èní yìí, ìjọ́ kejì ó jẹ́ kí president ti débẹ̀.
Kan ti land sí state yẹn.
Lẹ́sẹ̀kẹsẹ̀. The only reason tí president ò ṣe ní síbẹ̀ ni pé tí president ò bá sí nínú country, tó wà outside the country, òun ni second in command, òun ni second in command láti dé ibẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ọ́ máa ti ní kọ́ kó gbogbo àwọn family àwọn tí ọmọ wọn kú yẹn, kọ́ kó wọn síbì kan. Lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́ọ́ ti máa ṣe àwọn oríṣiríṣi, make oríṣiríṣi plans fáwọn family yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, right there and there. Nàìjíríà ní kọjá gbogbo owó tá à ń sọ yìí. Kí ni tó máa tọ́jú ẹ̀? Nàìjíríà lówó gan. So ẹ wọn kọ ṣe ni. So again, ó jẹ́ kó ti ṣe gbogbo kìíní ẹ̀, not this woman. Woman yìí, òun ṣe títí ẹ̀. Woman yẹn make a mistake. Òun ṣe títí ẹ̀ with good intention, but ó make a mistake. But ibi tí nǹkan tíjọba fi wà nìyẹn, ìjọba ló jẹ́ kó kọ́ mi, ìjọba ló jẹ́ kó kọ́ mi, kó take affairs of everything, kó take affairs everything so that gbogbo nǹkan, but a ní ìjọba, a lófin, the only thing tá a mọ̀ ní pé ká máa fìyà jẹra wa, ká fìyà jẹra wa. Òun ni nǹkan tó wà nínú nǹkan aláṣàánú gbogbo wa.
Àmín, àmín, ẹ ṣeun.
So on that note, fún the next person.
Ọ̀túnba Ọ̀túnba Suara.
Kí wọ́n Akú ètò. Mo kí everybody.
Ọ̀túnba Suara.
Àti mọ̀dé náà.
Everybody kí yín sà.
Ọ̀túnba Suara.
The platform. Mo kí gbogbo very much.
Ọ̀túnba Suara.
Èmi nìyẹn o. Èmi nìyẹn o. Èmi nìyẹn o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ tí Ọ̀túnba náà sọ yẹn.
Ọ̀rọ̀ ni.
Ṣe rí i pé àwọn náà tún fi nǹkan kan kún ọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí Queen Naomi kó pèsè ètò ààbò Tó nípọn, torí pé ikú tí ó pẹlẹ́ díẹ̀ kò tó gbọ́dọ̀ pẹ̀lẹ́ ewúrẹ́.
Kó tó nípọn. Kò gbọ́dọ̀ tún Eléwúrẹ́.
A sì mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ń jò ní ẹ̀kọ́ ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ká má tún lọ dáràn mí ìbọn lọ́rùn. Ó dàbí ọ̀rọ̀ Yomi Fábíyì tá à ń sọ lánàá. Ó pe ìpàdé, ó dẹ̀ mọ̀ pé àwọn tó ń pè wá síbẹ̀, àwọn tí èdè àwọn òjò yíra àwọn ni.
Kò Àwọn kan jẹ́gbọ́n ni.
Nǹkan ọjọ́gbọ́n, ó dẹ̀ pé wọ́n láì fi sí.
Ètò ààbò kankan ò sí bẹ́ẹ̀.
Abára Yomi Fábíyì dúpẹ́ o, because wọ́n gbọ́dọ̀ lọ ṣe ẹnìkan léṣe síbẹ̀ yẹn lánàá.
Bẹ́ẹ̀ni, tí wọ́n fọ́gò mọ́ra wọn.
Hello.
Tẹ̀síwájú aláàjì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ìtẹ̀síwájú aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ló ìtẹ̀síwájú aláàjì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò sà.
Lọ́wọ́ bọ́tì nìyẹn o. Ìjọ̀gbọ̀n ṣẹ́dá nìkan fà nìyẹn o.
Ọ̀rọ̀ rèé.
Àwa nìyẹn o.
Ọ̀rọ̀ lágbédè yìí o.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ rẹpẹtẹ. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà, ẹ ṣeun gan.
Ṣé ẹgbọ́n kan tá a gbé wá lórí ètò sà?
Ìwé wòwò. Pọ̀.
Ok.
Ìwé wòwò. Ohun tá a bá sì jọ wò, igun ló ń gún.
Bẹ́ẹ̀ ni.
Mo gbọ́ ọ̀rọ̀ nípa olórí Naomi pẹ̀lú bọ́n ṣe máa ṣe, bọ́n ṣe fẹ́ rin ìrìn wọn lọ sí ọ̀dọ̀ àwọn ẹbí Àbí àwọn parents àwọn ọmọ tí wọ́n ṣaláìsí.
Àtàwọn tó farapa.
Ọ̀rọ̀ tí báyìí àti gbogbo àwọn tí wọ́n dẹ̀ fara pa. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn, ó dàbí. Ikú tó pele wúrẹ́ kó má bàa padà wá pa aládìyẹ. Ó tọ́ kí wọ́n lọ lóòótọ́, kí wọ́n lọ yọjú sí gbogbo àwọn ẹni yẹn. Lóòótọ́ ni. Ṣùgbọ́n wọ́n lọ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n dẹ̀ gbìyànjú ètò ààbò tó nípọn. Bó ṣe wà yẹn, wọ́n bá máa lọ, wọ́n gbọ́dọ̀ lọ pẹ̀lú àwọn agbófinró. Àwọn agbófinró yẹn ó gbọ́dọ̀ jáde láti ọ̀dọ̀ bàbá wa Ọọ̀nìrìṣà.
Ṣé ẹ rántí pé wọn ò sí láàfin mọ́ ṣá?
Tó bá jẹ́ kó kò sí láàfin.
Ìyẹn lè Ìyẹn lè má kan Ọọ̀ni tiwọn.
Kò sí láàfin. Ayé ayé bọ̀bọ̀, wọn ò sí láàfin. Ìyẹn ò ní kí Ọọ̀nìrìṣà wọ́n má ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Ṣé bí a ti padà gbọ́ lórí social media nígbà tí wọ́n fi olórí Naomi ọba gangan, wọ́n apologize sí olórí Naomi. Adébí wà nílànà tó jẹ́ pé èmi ò ní kí èmi ò máa ń tú yìgì o, Aláàjì, èmi ò máa ń tú yìgì. Àwa là ń rò pé bóyá pé olórí Naomi pẹ̀lú kábíyèsí jà o, ó jọ ń bẹ láàrin wọn, wọ́n mọ bọ́n ṣe ń bára wọn sọ̀rọ̀. Jẹ́rọ ohun tí mo sọ yìí, gbogbo ọ̀rọ̀ gangan ni ohun tí kábíyèsí lè ṣe ni o, ọba bá lórí ohun gbogbo. Ó Naomi bímọ fún ó bí àròlé ọba lọ́la fún kábíyèsí ẹnì kan. Èmi ò dá sí ọ̀rọ̀ tọkọláyà ipe bóyá kan ń jà wọn ò jà o, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni kábíyèsí ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọdún Àkúrẹ́ yẹn tó jẹ́ pé orúkọ ọmọ yẹn náà fi ṣe é. Tí Queen Naomi bá máa gbé ìgbésẹ̀ wípé wọ́n fẹ́ lọ yọjú fún àwọn tí àwọn ọmọ tí wọ́n kú láwọn tó ń farapa, tí wọ́n rí wọ́n lọ pẹ̀lú ìpèsè ètò ààbò tó péye. Kẹrí nǹkan tó fẹ́ lọ ṣe yẹn, gbogbo ọjọ́ tọ̀rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀ gangan, èmi ni mo kọ́kọ́ mẹ́sàn wípé iná tó bá jó tó bá fi fo odò jáde, ó ti lọ́wọ́ aláwo nínú. Kí ẹ láwọn ọmọ tí wọ́n kú yẹn, ẹni tó yẹ kó kọ́kọ́ console nínú state yẹn, bí ẹbí àwọn ẹbí tàbí parent àwọn ọmọ tí wọ́n kú yẹn, òun ní Nigeria president, state governor ìlú yẹn, àwọn yẹn ló yẹ kó kọ́kọ́ bá wọn dárò. Ẹ rí Nigeria president ó land sí Ìbàdàn, ǹjẹ́ rí kó land sí Ìbàdàn? Ǹjẹ́ rí governor Ṣèyí Mákindé kó nídìí lọ sí ibẹ̀ kó witness pé yes o, lóòótọ́ òye làwọn ẹni yìí fẹ́ ṣe, orí dẹ̀ ti di bí nìyẹn. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ kú yìí, mo bá àwọn òbí yín àṣeyín pẹ̀lẹ́ o, ǹjẹ́ rí kí wọ́n dìde? Ohun tí Queen Naomi fẹ́ ṣe, ohun tí Oríyọmí Hamzat fẹ́ ṣe, ohun tí principal fẹ́ ṣe, ẹ̀jẹ̀ àjọ jókòó kàró rè o. Ojúṣe gómìnà ìlú tó yẹ kí gómìnà máa ṣe ní oṣooṣù, wọ́n ṣe ń fún ọ ní allocation, ó ní Queen Naomi ṣe o, ní Alhaji Oríyọmí Hamzat kì í ṣe o. Ohun tó yẹ kí gómìnà ṣe, ohun tí president tó yẹ kán ṣe, wọ́n ń san owó yẹn fún wọn, owó yẹn wà nínú allocation.
Òun ló ṣe nínú ṣe ń bí gbogbo àwọn Nàìjíríà politicians. Nígbà tí wọ́n bá rí ẹni tó bá dìde, tó bá ń ṣe nǹkan tó yẹ kí wọ́n máa ṣe láàrin, ẹni yẹn stand gẹ́gẹ́ bí èpè ó ń ba iṣẹ́ wọn jẹ́ láàrin. Alájì, ládùúgbò bíi tí mo wà nílé tẹ́lẹ̀, kódà gan nílùú Àbújá tí mo ó dùn kọjá báyìí, èèyàn kan wá ní pọ́tírì lọ́wọ́, wá sí katapila, ó dẹ̀ grade road yẹn, ó dẹ̀ pe àwọn mẹ́sìn, ó ní kán bẹ̀rẹ̀ sí excavate drainage gutter. Ìjẹ́ bí pé state ìlú yẹn ní sáìdì ibi tí mo gbé wá, gómìnà yẹn, gómìnà tó ṣe gbéra lẹ́yìn local chairman ló kọ́kọ́ wá, wọ́n dẹ̀ sọ́mọ ẹni yẹn. Tẹ́ ẹ bá gbọ́ iye tí wọ́n fi sọ́mọ ẹni yẹn, ẹni ẹ fi ṣe yẹn lẹ̀, ẹni ò ló kúkú lọ́wọ́ wọn o, ẹni ẹ kò fẹ́ ṣe nínú àkáǹtì yẹn gangan, ó fi fẹ́ẹ̀fù iṣẹ́ ẹ̀ láìsẹ̀ tó kọ́kọ́ ní sí ládùúgbò yẹn, ó fi fẹ́ẹ̀fù gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n wà ládùúgbò yẹn. Ìgbésí ayé Nàìjíríà politician ayé wọn ṣe rí, wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe é. Tí wọ́n bá fẹ́ lọ, ẹ jẹ́ kí wọ́n lọ pẹ̀lú security, kí security ó tẹ̀lé wọn, ẹ jẹ́ kí security ó tẹ̀lé wọn. Ohun tí ọba dẹ̀ lè ṣe ni nígbà mi ò ní pọ́pá ń jà bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó wọn, ọba ò jà pẹ̀lú ìyàwó lódò ọba díẹ̀ jẹ́ àsọ fúnra wa. Ọba ọ̀gá àgọ́ á ṣíwájú fún wọn, ó dẹ̀ máa kẹ́yìn nǹkan kan ṣe mọ́ nípa ẹ̀. Ọlọ́run bá mú wọn lọ, bá mú wọn bọ̀ ní ayọ̀ àti àlàáfíà.
Àmín.
Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ, ẹ máa bí tòlù.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun gan.
Ọlọ́wọ́ bọ́tì ni, ẹ ṣeun. Ọ̀rọ̀ míì lọ́nà tó ń gbé jáde yẹn.
Bẹ́ẹ̀ni.
Èwo ni?
N tí mo rí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, tí daddy wa tó sọ̀rọ̀ tí wọ́n sọ, mi rò bí Ọọ̀ni fìgbà kankan gba àwọn security ní ẹ̀yìn olórí Naomi.
Because
Kò fìgbà kankan gba àwọn security.
Gba security lẹ́yìn.
Àwọn escort yẹn náà sì ń
Wọ́n sì ń tẹ̀lé. Ok, ó túmọ̀ sí pé gbogbo àwọn escort ń tẹ̀lé yẹn náà, under Ọọ̀ni náà lálẹ́ ní ẹ ṣe wà.
Bẹ́ẹ̀ni.
Torí tí Ọọ̀ni bá fi security sọ Naomi, ọmọ owó ẹ̀ ni wọ́n fi ń sọ.
Bẹ́ẹ̀ náà ṣe ń protect ẹ̀.
Kò sí bá ṣe lè láwọn bínú àbí nǹkan kan ṣẹlẹ̀ tó, a mọ̀ pé ọmọ wà mẹ́.
Bẹ́ẹ̀ni.
Hello.
Hello, Alhaji.
Great grandma.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò.
Yes ma.
Àti Mr. TJ. TJ.
Máa ẹ káàbọ̀ sórí ètò máa.
Mi ò tiẹ̀ lè gbàgbé orúkọ yẹn, orúkọ dókítà mi nìyẹn.
Ah, ó tiẹ̀ ti dá. TJ, TJ, TJ doctor.
Ẹ TJ, Dr. TJ la máa ń pè ń bí, Tajudeen ló ń jẹ́. Àwa la wá fún ní TJ.
Bẹ́ẹ̀ ni mà, ó lè mú ní ẹ mà. Ẹ ṣé gidi ni mà.
Ẹ káàbọ̀ sórí ètò wa o, mo kí gbogbo ilé o.
Àwa nìyẹn mà.
Mo kí everybody o.
Àwa nìyẹn o.
Mo dẹ̀ tún kú, mo tún kí olóyè tuntun tí yèyé òkì fún wọn o.
Tí Èkìtì.
Suwara di tailor, Suwara di tailor la máa wò ń gbà yẹn.
Ọ̀túnba Suwara lélẹ́yìí.
Suwara di tailor là ń wò ń gbà yẹn o. Ah, gẹ́gẹ́ bí nǹkan tẹ mú wá.
Yes ma.
Alhaji, ṣe rí ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn, ó dáa.
Ok.
Ṣùgbọ́n nǹkan tèmi rò, ó yẹ kí the first lady of Ìbàdàn gọ́gọ́, first lady of Ọ̀yọ́ State, ó yẹ kó jẹ́ pé òun àti Naomi lọ́jọ́ máa máa lọ.
Ok, ìyẹn ìyàwó gómìnà.
Ìyàwó gómìnà, òun pàápàá yẹ kó ti jáde gẹ́gẹ́ bí abiamọ, kó ti kí àwọn family yẹn, torí pé gómìnà lè busy, but ìyàwó, kí ni iṣẹ́ ìyàwó? Ṣe bí òun náà wà láti ran gómìnà lọ́wọ́ ni. So tí Queen Naomi bá fẹ́ lọ bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé Ìbàdàn níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ó yẹ kí first lady lè dìde tẹ̀lé lẹ́yìn wípé à àwa náà wá bá yín kẹ́dùn o. Aṣọ́bìnrin, you have to know your right. Right ẹ̀ ní láti bá wọn lọ, kó lọ kí wọn. Ó tiẹ̀ yẹ kó ti jáde tipẹ́ kó tó di pé gbogbo ẹ̀ wá tún wá gbaṣọ wọ̀ báyìí. Èmi rọ̀ wọ́n o, Olúwa wà pẹ̀lú wọn o. Ọmọ ló kú o, èèyàn dẹ̀ ló kú o.
Ọlọ́run ò ní gbà àwọn ọmọ lọ́wọ́ wa o.
Àmín o.
Gbogbo àwọn tó dẹ̀ rírú ẹ̀, Olúwa á bá mi fi omi ìtura sínú ọgbẹ́ ọkàn wọn.
Àmín.
Àmín o.
Ṣùgbọ́n ó yẹ kó lọ kó kí wọn, ìgbésẹ̀ dáadáa ni. Tó bá lè tètè ṣe é, first lady ní kó sọ fún, toró yẹ kí gómìnà náà dìde tẹ́lẹ̀. Ìgbà tí ò ti ṣe gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ọwọ́ àwọn gómìnà máa ń kún ni. Then security vote wọ́n ti fún gómìnà. Bàbá Buhari sọ kó tó kúrò ńbẹ̀ ńgbà tí Ọ̀yọ́ kọ́kọ́ lọ bá pé security ìlú òun. So ní, but you people collect security vote every month, what do you do with it? That's where security vote yẹn ṣe gbọ́dọ̀ lọ, kó jẹ́ ìyàwó ẹ̀ máa tẹ̀lé wọn lọ, so that security á lè wà fún gbogbo wọn láti níbẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, tí ìyá Mohbad tó ń jí wèrè ṣe, obìnrin yẹn, Ọlọ́run á yọ nínú wàhálà tó kó rẹ̀ sí o.
Ọ̀rọ̀ ńlá nìyẹn.
Ìyẹn kó rẹ̀ sí wàhálà ni o, torí ìyá yẹn bó ṣe ṣe ní ibi tó ti ń ṣe conference yẹn kò bójú mu. Ó yẹ kó mọ̀ pé àǹfààní ọmọ ẹ̀ náà ló ń wá fún wọn. Nǹkan tó pa ọmọ ẹ̀ òun ló ń wá fún ẹ. Wọn ọ̀nà fẹ́ má àdúrà lọ nà tàdúrà bá mọ̀. Ẹ wo ọmọ àdúrà yẹn, ẹ jẹ́ kí bàbá Mohbad ẹ bá wa bá sọ̀rọ̀. A lè sọ pé kò kí mi, kò kí mi, ọmọ ẹni ni o. Ọmọ yẹn ó ní ọgbẹ́ nínú òun torí ó witness nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ẹ̀. Tẹ wá ní kó má sọ, ó máa bà á nínú jẹ́ ni, ó dẹ̀ máa yọ lẹ́nu. That girl, that boy, brain ẹ̀ ó ti ń faint lọ o. Kó má di pọ̀rọ̀ yìí máa já sọ̀rọ̀ wèrè o. Ó fẹ́ sọ̀rọ̀, ẹni kó má sọ. Kò ṣe gbé mi, nǹkan téèyàn fojú rí ò ṣe gbé mi, aláàjì.
A máa bàyàn lọ́kàn jẹ́.
Tó dẹ̀ ń rò lójoojúmọ́.
Definitely.
Ó dẹ̀ rò lójoojúmọ́.
Irú ẹ̀ ti ṣẹlẹ̀ náà rí náà. Ńgbà tí 1972 Lẹ́ka Airways ó ní Kánò, mò ń ṣiṣẹ́ ní Kano Airport as custom officer. Mo rí bó ṣe já. A tún lọ síbẹ̀, mo dẹ̀ wá nú oyún báyìí, a lọ síbẹ̀ tí plane yẹn gbaná. Táwọn panápaná sẹ́rẹ́ débẹ̀. Àwọn tá lè rescue tó jẹ́ pọ́nrìn là á tẹ̀lé wọn, a mú wọn nítorí pé wọn ò mọbi tó wà, pé nugbó làwọn wà. Aláàjì, odindi ọdún 4 ni kó tó kúrò lára mi, ọpẹ́lọpẹ́ ọkọ mi lára mi.
Odidi ọdún 4.
Ó ní màá máa sọ̀rọ̀ báyìí ni. Ńgbà tó bá yẹn sí kó wọn jáde, èyí tó jó báyìí, wọ́n ti kákò, wọ́n ti kákò, wọ́n wá ń gbé wọn sílẹ̀ lẹ̀ báyìí. Mo dẹ̀ wá nú oyún. Ṣé mo pé níjọ́ yẹn mo délé tí mo wọlé báyìí, ọkọ mi nílò, mo kàn ń sọ̀rọ̀ lójú oorun ni. Ó ní mi ò lè sùn, ó ní dókítà tún wá fún mi lábẹ́rẹ́ oorun. Ó ní ṣe ni mo tún sọ̀rọ̀ pé yéè yéè, wọ́n ti pa wọ́n o, yéè. Ó ní mo kàn ń kígbe, ó nígbà míì máa kígbe òun àtají. Ọdún 4 ló fi treat mi.
Torí pé ẹ̀dẹ̀ fojú rí, torí pé ẹ̀dẹ̀ fojú rí ni.
Mo fojú rí bí plane yẹn ṣe já, bó dẹ̀ ṣe gbaná. Àwọn míì tó wà ní tail side yẹn la rí yọ. Àwọn tó wà níbi tail lọ jáde síta, tó bẹ̀rẹ̀ sí wọ́n dà sínú igbó la lọ́ mú wọn. Náà sọ pé àwọn alálàájì tó ń padà bọ̀ ní Lakai Airways, wọ́n ti lọ Mẹ́kà, wọ́n ń padà bọ̀ ní láti land sí Kánò. Ká má ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹni tó fojú rí ẹni tó pa gangan.
Àwa dùn yín.
Àwọn èèyàn táwa fojú rí.
Àádùn ìpẹ́ fojú rí bàálù tó sì wàá já.
Tó já.
Ó sì gbaná.
Ó wá fàyàwọ́ sí kòtò yẹn báyìí, ó dẹ̀ gbaná. Ní Kano Airport ni mò ń sọ yìí. Kano Airport.
Ṣẹlẹ̀ ńlá ni.
Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ọmọ ọ̀yá àyàn, ọmọ bàbá àyàn tọ́wọ́ pa níṣojú ẹ̀ nífọ̀nàfọṣọ, tọ́wọ́ ní kó máa purọ́, ṣó ṣe é sọ?
Ó máa le díẹ̀, ó máa le díẹ̀.
Kò ṣeé ṣe fọ́mọ yẹn. Ọmọ yẹn ní ìdìrànlọ́wọ́. Ẹ jẹ́ kó sọ tinú ẹ̀ jáde kọ́kọ́ ẹ bá lè mọ̀ ọ́. Èló lọ́fẹ̀ẹ́ fún tó dàbí pé nǹkan tó fojú rí? Ẹ bá bàbá Mohbad sọ̀rọ̀. Ìyá Mohbad ẹ kò parun ló fẹ́ ti àdúrà sí o. Ó fẹ́ pa ọmọ yẹn ni o. Ìrònú dẹ̀ pààyàn ju wípé kéèyàn pààyàn pẹ̀lú ọ̀bẹ lọ o. Ẹ bá wa sọ fún wọn o. Eléyìí náà ni mo ní kí n dá sí torí lánàá yẹn mi ò rí bí wọlé.
Ẹ ṣeun ma, great grandma wa.
Ẹ ṣé gidi ni ma.
Àwa nìyẹn o, ẹ máa báṣẹ́ lọ.
Ẹ ṣé ma.
Mr TJ, ẹ kú gbádùn.
Ẹ ṣé mà o.
Ó jà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
A kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé bá a ṣe ń ṣètò lọ ni wọ́n wọlé sórí ètò. A kí mọ́mì wa, Lady Clara Yẹmí Ọ̀kẹ́.
A kí wọn káàbọ̀ láti Ìbàdàn ní Nàìjíríà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Bákan náà la kí ìyá àdínní wa káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Alájà Dáúdù, a kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun gan ni. Now, ẹ já tẹ̀sí ká tẹ̀wájú. Hello.
Ẹ káàsán, Àlàjì.
Ayé kò tọkọ yìí.
Àwa nìyẹn.
Báyé ṣe kò tọ́ tó ẹ kúkú yé sọ. Ẹ káàbọ̀ sórí ètò.
Àdúpẹ́, àwa nìyẹn. Mo kí gbogbo ilé o, Alájì, mo kí yín o, mo dẹ̀ kí Mr. TJ. Alájì, má bínú, ṣé àlejò wa ni wọ́n ní àbọ̀wọ̀n náà ti darapọ̀ wọn á ní QH Radio?
Wọ́n ti ń darapọ̀ mọ́ ní iṣẹ́ díẹ̀díẹ̀ nìyẹn. Mọ̀ pé béèrè tí yẹn fẹ́ yànnà náà, wọ́n ti ń darapọ̀ mọ́ yín díẹ̀díẹ̀ tẹ́ ẹ bá gbà wọ́n wọlé.
Ẹ bá gbà wá láàyè.
Ọlọ́run ló ní dédé.
Àbí?
Kò sí wàhálà. Happy family ní family wa. Mo kí everybody, mo dẹ̀ kí àwọn tí wọ́n béèrè mi. Mo kíkú ń gbọ́ program bọ̀, àyànjú kankan lọ́wọ́ ni, so torí ẹ̀ ni mi ò ṣe ráyè pé. Bọ̀ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run á jẹ́ kó yẹjú.
So àmì so mo fẹ́ sáré mú díẹ̀ nínú ọ̀rọ̀ àná torí ara ta mí ibi tí mo wà lánàá bọ̀, mi ò lè make call ńbẹ̀.
Ok.
Nígbà tí ẹ̀ ń ṣe program.
So ẹ fẹ́ bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ àná.
Bẹ́ẹ̀ ni, màkọ́ sáré gì ṣe rí ọ̀rọ̀ àdúrà ìyá Abọ́sẹ̀dé, ayé tiẹ̀ ti bàjẹ́, so ọ̀rọ̀ tiẹ̀ kò jọ mí lójú, òun ló lọ́mọ ẹ̀. So tó bá ṣe wù wọ́n kó tó ṣe family wọn kí tó bá pẹ́ tó bá yá nǹkan sì àrùn jáde. Bọ̀ṣẹ́ aládùn àtàwọn ní gbogbo yẹn sọ pé ó fẹ́ sọ̀rọ̀, ó fẹ́ sọ̀rọ̀, ẹni tá a kọ́ níkà tó wá ṣe ìka wà nú ẹ̀ tẹ́tẹ́lẹ̀ tó fẹ́ ṣe ni. So mi ò rí big deal ni pé o mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ̀n ẹ̀, wọ́n wá ní pé kó má sọ̀rọ̀, ìwọ náà wá dákẹ́. There are many ways láti pa ikú náà, Alájì. Nígbà tí mo ń ṣiṣẹ́ ní Motlat filling station nìbàdàn, tábàlọ́sọ́nà Akínyẹlé, mo ń ṣiṣẹ́ as an attendant ní filling station yẹn. Filling station yẹn ní ó ní supermarket. So according to CV mi, wọ́n wá wò pé mi fitting sí ẹnu ẹ̀rọ pé kí n move in sínú supermarket. Gbogbo àti mo máa wọ supermarket yẹn, mo rí pé àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn mẹ́ta tí mo bá ń bẹ̀, wọ́n ti jẹ gbárùn. Fake information, fake balance ni wọ́n enter sínú system. Èyí tó ti jẹ́ 100,000 plus, èyí tó jẹ́ kéré jù ló jẹ́ ₦70,000 inú gbàmbẹ̀ yẹn tí kò dẹ̀ wọ́n sẹ́ni tó níbẹ̀. Ìgbà tẹ́mi wọlé síbẹ̀ tí mo ṣe calculation ọjà tó gbélé fún mi, mo rí pé kò balance. Mo ṣáà túṣu désàlẹ̀ kòkò, mo rí àṣírí yẹn. Bọ́ ìgbà tó pípọ̀ ìfura pé mo ti rí àṣírí yẹn, wọ́n wá mú mi dáhùn bí kankan nínú kára tó yẹ pé àwọn ìyá máa sọ fún mi pé àwọn people tí mò ń wò yìí o, gbígbà tó ń threaten mi pé aláàánú àwọn ni wọ́n, tó bá dé báyìí bùjẹ́ bùdànù ni wọ́n, pé tẹ́lẹ̀ kan bá lọ dún gẹ́gẹ́ bí alákòóbá fún wọn, àwọn máa mú kó lọ́nà ni o. Ẹ mọ̀, wọ́n ń ṣe kíní ẹ̀ fún mi ní òwe.
Òwe ni o. Tá a bá lọ rí ẹnìkan tó rò pé òun mọṣẹ́ ṣe, tó wá rò pé òun máa lọ kó bá wọn, àfẹ́ mọ́nítọ̀ wọn o, àfẹ́ mọ́nítọ̀ wọn á mú kúrò lọ́nà ni o.
Àbẹ̀ ohun tó ti wá.
A ti wà ní break time, jẹ́ kájọ jáde lọ, kájọ lọ jẹun. So ibi tá a ti ń jẹun yẹn làwọn ọmọ táyà máa sọ fún mi pé tẹ́lẹ̀ kan bá bìlì pé òun mọṣẹ́ wèrè kò ṣe àwọn aláyé tí wọ́n lélẹ́yìí ó bọ́dì pẹ̀lú owó tó ń jí kó ń bẹ̀ yẹn. Nígbà tí mo wá rí i, wọ́n rò pé ẹ̀ tí kíní bá máa padà já orí gbogbo wa, ó possible kankan wọn yẹn kan ti fiṣẹ́ yẹn lẹ̀ kó yẹ pé mi máa padà lọ forí fa. Mo dẹ̀ ṣe kí ni, mo dẹ̀ kọ resignation letter. Ọ̀rọ̀ tí mo sọ, èmi ò tí ì lo a month ń bẹ́ o. Mo dẹ̀ kọ resignation letter. Inú lẹ́tà yẹn ni mo ṣàlàyé gbogbo nǹkan tí ojú mi ti tó, pé ẹ lọ síbi báyìí, ẹ lọ bí báyìí, ẹ lọ bí báyìí. Mo fẹ́ fún manager yẹn ní lẹ́tà yẹn, mo sọ fún un, mo ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má já lẹ́tà yẹn nígbà tí mo wà níbàyìí o, but lẹ́yìn tí n bá ti lọ tán, tẹ bá kà anything, tẹ bá need information, ẹ ká máa sọ̀rọ̀ lórí fóònù, màá máa sọ fún yín. That's the best means of communication. Mo dẹ̀ ṣe ìgbésẹ̀ yẹn, wọ́n dẹ̀ lọ gbogbo bí tí mo ní kíkan lọ, wọ́n dẹ̀ rí pé lóòótọ́ ni. Wọ́n dẹ̀ fọlọ́pàá gbọ́n mẹ́ta pè mí ti kúrò mẹ́. So tádùrà bá ní ọ̀rọ̀ láti sọ pé lóòótọ́ ó fẹ́ sọ̀rọ̀, ó ní ways tó lè gbà láì fẹnu sọ̀rọ̀. Ṣèbí fóun wà bí wọ́n dẹ̀ ti hack fóònù ẹ̀, òun lórí ọ̀fẹ́ àti jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wá mi sàtìrí bàbá ẹ̀ kọ́ sínú daddy ẹ pé nọ́mbà bàbá ẹ̀ kan tó bàbá ẹ̀ ló ń ṣẹlẹ̀.
Sébù bẹ́ẹ̀ tí ẹ ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ti dẹ́gbẹ́ lọ́sàn-án yìí ti Queen Olórí Naomi? Ẹni tó bá ní nǹkan rí lọ́kàn kò dìgbà tó láàánú lójú kẹ́ tó mọ̀. Ẹ wo ìwọ̀nba ọ̀sẹ̀ 2 bí 3 tí àwọn àti Alhaji Oríyọmí àti principal fi wà ní Agodi. Ṣé láàrin 3 weeks yẹn kò yẹ kí Ọ̀yọ́ State government gbélé sí? Tó wáyé pé ẹni tẹ́ fi sáhàámọ́ fún almost 3 weeks, ó jáde sí, kò tí ì pọ̀sẹ̀ kan o, kò tí ì bọ́ nínú agony tó wà o. Ó kò ṣẹlẹ̀ sí àwọn ìṣèjọba lé àwọn tó tẹ̀ka fún yín, tẹ̀ ṣèjọba lé wọn lórí àdúrà nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí wọn, ẹ̀ tẹ̀ ní lọ́kàn, àti local government chairman o, àti ọba o, àti baálé àdúgbò o, àti governor o, àti ìyàwó governor o, àti commissioner, ẹni bí o, kò sẹ́ni tó tiẹ̀ gbé tó ní lérò gbà pé òkè o, kí news tẹ̀ gbé pé wọ́n tiẹ̀ lọ, bó tẹ̀ pé èèyàn bíi 10 pé náà bá rí bá sọ̀rọ̀ náà ọ̀hún ṣe. Ṣé àwọn tá a tún fẹ́ máa tẹ̀lé 2027 rè? Now the funniest part wá ni pé ṣe rí àwọn tí ìṣẹ̀lẹ̀ sí náà tó bá tún di 2027, wọ́n á tún máa gbàlú, wọ́n máa jó, wọ́n á tún máa jó tẹ̀lé àwọn, máa jó tẹ̀lé àwọn olórí burúkú káàkiri pé lágbájá ni ẹ dìbò fún, àwọn tí wọ́n láàánú yín lójú.
Tí wọ́n rí ti yín rò.
Ṣó yẹ ká ẹ̀ṣẹ̀ máa sọ bẹ́ẹ̀ ni náà? Ṣó yẹ ká ẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ ó yẹ kí lágbájá ti lọ kí lágbájá? Ṣó yẹ ká ẹ̀ṣẹ̀ máa sọ? Ẹwẹ́ tó wà ní àhámọ́ fún almost 3 weeks àbí above 3 weeks, ó jáde, kò tí ì gbọ̀n yàrá tí ẹnu o, ó tún tún ń ronú bó tún ṣe máa lọ kí wọn. Ilé máa fi mọ̀ pé àwọn ilé láàánú yàn lójú wọn ń ṣọ̀wọ́n ìjọba mùjẹmùjẹ tá à ń tẹ̀lé kiri. Àwa fúnra wa là ń ṣera wa. Honestly, ní Nàìjíríà, àwa là ń ṣera wa. Tásìkò òṣèlú bá dé, ibi tí wọ́n ti ń gbé mọ́tò kiri, ẹ lẹ pure water mọ́ mọ́tò wọn, ẹ fi okò fọ́ glass mọ́tò from distance, wọ́n á mọ̀ pé ẹ̀tẹ̀ ti dé. Bọ́ irọ́ ni.
Ṣùgbọ́n tẹ bá tún sáré tẹ̀ ń pàtẹ́wọ́.
Aláàjì, gbogbo wa lebi ń pa. Ṣùgbọ́n àwa kan ṣì wà tá ní dignity. Òótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo sọ fún yín, but àwa tá ní dignity yẹn á pọ̀.
Fojúsùn.
Kẹ́tọ́ gbọ́ pé wọ́n ní wọ́n fẹ́ ṣe nǹkan báyìí, ẹni tó sì ní dìríkà rice márùn-ún lé, á tún lọ bẹ̀, á tún fẹ́ lọ gba half dìríkà.
Ó dẹ̀ ní márùn-ún ẹ̀ lé.
Ó dẹ̀ ní márùn-ún lé. Ìgbà kan wà tí Sanwó-Olú gbé oúnjẹ Èkó, program oúnjẹ Èkó wá, mo wá lọ bẹ̀. Nígbà tí wọ́n ní wọ́n máa bẹ̀rẹ̀ nǹkan ní aago 8 àárọ̀, Alájì, nígbà tá a máa fi débẹ̀ ní bí abi quarter after 8, orúkọ tá a bá ti ń lọ bí abi 700 plus. Ẹ wá wò tó fọ́ níbẹ̀ nínú family kan, ẹ kọ́ máa gbọ́ kinní kan Àjàó, kinní kan Àjà, àwọn bíi 15.
Náwó nu family kan.
Nínú family kan, wọ́n tún tẹ̀léra wọn nínú list ni. Nígbà tí gbàgede pé ṣé ẹ̀yin ò rí pé gbogbo orúkọ tẹ̀ ń pè yìí, family kan gbogbo wọn ti wà ní, ẹ pick èèyàn méjì ń bẹ kẹ́ ẹ̀ rí àwọn tó kù, ṣé àwọn nìkan ló ṣayé fún ni? Ìbéèrè ti máa rí àwọn tí wọ́n tún ní mọ́tò, ẹni tó kẹ́ wọ́n ní item tó wà nílẹ̀ o, ẹ pick ìjẹ́ pé rice lẹ́fẹ̀ẹ́ gbé, ẹ pick rice, ẹ pick ẹyin, ẹ pick item kọ̀ọ̀kan, kó ní kálukú máa lọ. Àwọn kan á tún gbé mọ́tò wá. Ṣé ní gbogbo nǹkan tó ń fún wa yẹn, wọ́n wá load ẹ̀ sínú mọ́tò, wọ́n á dẹ̀ rù lọ.
Tó bá ṣeé ṣe gan, ẹlòmíì àti lọ́ọ́ máa tó ta.
Nǹkan tó ń ṣe ni, Alájì, ẹyin tó ń tà ní 4 plus àbí 5,000 níta, wọ́n Sanwó-Olú gbé program ẹ̀ka ìpẹ́ kọ́ máa tà ní bí 2,500. Rice tí wọ́n ń tà ní ìṣirò 7,000 plus, ó gbé kalẹ̀ ní ìṣirò 4,000, 4,500. Ẹ̀ wá ráwọn people wọn wá load mọ́tò wá. Ṣó yẹ káwọn organizer yẹn tún máa tà fúnra wọn bẹ́ẹ̀ yẹn? Wọ́n wá rà níṣòro ọ̀pọ̀, wọ́n á lọ máa tà ní ọ̀wọ́n padà níta.
Ó lágbára.
Tó wọ́n sọ pé àwa fúnra wa là ń ṣera wa. So ìgbésẹ̀ tó lórí Naomi fẹ́ gbé, ìgbésẹ̀ tó dáa ni o, before God and man, ìgbésẹ̀ tó dáa ni, torí àwọn tó ń darí wa kọ̀ láti ṣe. But the way tá a ṣe ń ronú Nàìjíríà, ẹranko ló pọ̀ nù wa o. Ẹ̀yẹ tún rí nínú àwọn tí ó tún fẹ́ lọ ṣàbẹ̀wò fún ìtọ́mọ yẹn ṣẹlẹ̀ sí tọ́mọ ẹ̀ kú yìí, á tún sì rí Queen Naomi ní èèyàn burúkú tátún máa sọ àlùfàǹṣá sí, tó dẹ̀ ṣé òun ló fìwé pé yìí pé dandandandan ẹ wá tó fi tọmọ yín pa.
Àánú ló fẹ́ ṣe. Torí ẹ̀, gẹ́gẹ́ bí àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú ti sọ, wọ́n ní wọ́n need maximum security, and not only maximum security, tí wọ́n máa lọ́rù nǹkan yẹn ṣe rí, tí ìgbín bá fà, ìkara wọn á tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti fi lè mú any commissioner ní Ọ̀yọ́ sí, tó bá ti lè tẹ̀lé wọn, àbí ìyàwó governor tó ti lè tẹ̀lé wọn, àbí kó bá fara ẹ̀ kalẹ̀, kí olórí Naomi máa nìkan sọ pé àwọn fẹ́ gbé ìgbésẹ̀ yẹn o. Bá a ṣe ń ronú Nàìjíríà bí abnormal person ni o. Bọ̀ ìgbésẹ̀ tó fẹ́ gbé, ìgbésẹ̀ tó dáa ni, ṣùgbọ́n ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe.
Fọmọ ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń béèrè mi nígbà tí mi ò sí ilé o, tí mi ò pé o, mo kí everybody.
Bẹ́ẹ̀ náà ṣe máa béèrè yàn.
Ẹ ṣé gan o,
Àwa náà kí yín o.
ẹ ṣé gan, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fà kí.
La fi máa ń ní pé nǹkan téèyàn bá ṣe. Akímọ́mì wa káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀ máa o.
Mọ́mì wa Lady Adéjọkẹ́ Gíwá láti UK, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ máa o.
Hello.
Hello sir, ẹ kúrọ̀lẹ́ sà o.
Mọ̀mọ́ yányán,
Àwa nìyẹn.
a sì kú oríire tí ẹ ti ń bá yín du oyè tí ẹ ti bá yín fún lóyè tuntun.
Ẹ kú ètò. Ọ̀túnba Suara.
Ọ̀túnba Suara.
Oyè yẹn dẹ̀ fit wọn, gbogbo oyè dẹ̀ lọ́fẹ́ gbà. Wọ́n tún ìfẹ́, wọ́n tún ìrànrí mọ́ yányán tu yìí náà.
Ìgbà yanyan, wọ́n sì ń gbà yanyan o.
Èmi náà dúró dè wọ́n kọ́ gbé mi lọ́kọ̀ kọ́ ṣàsanwó mi ní kọ́ má jẹ́ kọ́ ṣàsanwó, that is the only thing tí mo fẹ́. Wọn ò dẹ̀ fẹ́ sanwó. Ẹ kú ètò.
Yes ma.
Mo gbọ́ àwọn nǹkan tẹ́ ẹ̀ sọ nípa ti Naomi, ó dá nǹkan tó fẹ́ ṣe yẹn tó tọ́. Àná náà mi ò lè fẹ́ mi bọ́dà láti ẹ̀ ti pè because most of the things tí mo fẹ́ sọ náà làwọn èèyàn ti sọ. Èmi náà dẹ̀ rí kinní màmá Mohbad yẹn, mo tiẹ̀ send message sí Mr. Yomi Fabiyi fúnra rẹ̀. Mo ní nǹkan tó ṣe yẹn ó dáa o, pé but next time tó bá máa ṣe wọ́n láti make sure pé àwọn ní security o, kọ́ má ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Okay.
Ah, mo sọ fún wọn, mo fi message, mo ní kọ́ má ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ tán bá ní security, because gbogbo bá ṣe ń pariwo, anything can happen lánàá yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí làwọn mìíràn ló wà lẹ́ta ìta yìí ń rọ bẹ́ẹ̀ ni anything. Mama Mohbad kẹ̀lẹ́rẹ́ kò kíá, kó bá dàrú ni kó dàrú, ẹ̀rí bó ṣe ń fò sókè tó ń tò mọ́lẹ̀ tó ń ṣe ló bá kó, because kò fẹ́ kọ́ ọmọ yẹn sọ̀rọ̀, kò fẹ́ kọ́ ọmọ yẹn sọ̀rọ̀. Ọmọ yẹn náà kẹ̀lẹ́rẹ́ o, bó ṣe ń wò sùn, ẹ wo bó ṣe ń wò sùn. Nígbà tó tún jáde tán, ẹ má nǹkan tún lọ bá a pé kó wá káwọn ọkùnrin interview ẹ̀ pé kí ni nǹkan tó ní láti sọ, lóun ò ní nǹkan kan láti sọ. So tó bá pè báyìí, ó máa ju tẹ̀lé. Tó bá pè ọmọ yẹn níbi kan báyìí, ó máa sáré tẹ̀lé. But gbogbo nǹkan tó ń ṣe yẹn, tó bá lọ ṣe nílé kóòtù gangan, tó bá dé kóòtù gangan, máa gbé jáde nàbí kọ́ lọ tì mọ́sàlẹ̀. So kó jẹ́ kórìí òun pé kó má rò pé bóyá coronavirus táwọn lọ sáré lọ kúnlẹ̀ fún wọn. Tó bá pé kóòtù gangan, kó lọ ṣerú ẹ̀ nínú court, kó wo ibi tó máa ti bá rẹ̀. Ẹnu aláàjì mi ní mọ̀tì láti sọ.
Ẹ ṣeun.
Tí Naomi yẹn, nǹkan tó dáa ló fẹ́ ṣe yẹn.
Tó dáa ni. Ok.
Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe.
Àmín, ẹ ṣe mà, ẹ ṣeun mọ̀mọ́ yányán, ẹ ṣe mà.
Ẹ ṣé aláàjì. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé mà.
Àwa nìyẹn.
Ah, Mr Samuel amatikiyin, Mr Samuel ajínrere láti Dubai.
Ẹ káàbọ̀ sórí.
Ẹ káàbọ̀ sórí ètò, ajínrere wa láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí, ẹ káàsán o, ẹ káàsán, ẹ kú ètò, ẹ káàsán, ẹ kú ètò. Mrs Títílayọ̀ láti France, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣeun. Hello ma.
Sàn sà.
Ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì.
Ẹ sà, á kú ewu Jímọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la máa ṣe.
Àwa nìyẹn o.
Àmín o.
Ọlọ́run nínú ìlera àlejò wa, ẹ káàsán o.
Ẹ káàsán máa o.
Ẹ sà, àwọn àgbà bọ̀ wọ́n á ní ọmọ àkàrà máa ń lé ni kò kì í dín, a máa máa pọ̀ sí ni lágbára
Kò kí ń dín.
Àmín,
Àmì o
Ọlọ́run.
àmín, àmín, àmín.
mọ́mì wa, àmì o.
Ẹ sà.
Ẹ ṣe mọ́mì.
Ẹ bó tilẹ̀ jẹ́ pé mi bá yín bẹ̀rẹ̀, ṣùgbọ́n nǹkan táwọn mummies and daddies, grandpas, grandmas, great grandmas and great grandpas sọ, èmi náà fòye gbé. Ó kàn ó yà mí lẹ́nu o, mi tiẹ̀ lérò ẹ̀ pé Naomi lè pápápá ó lè gbégbèsè, àbí kì í ṣe pé ó fẹ́ lọ kí àwọn tí ìṣẹ̀lẹ̀
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ẹ̀ ni, ìta ń
Ó dé ibẹ̀ ni sir.
ẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn.
sọ ìta ń sọ gan nìyẹn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀.
Ó yà mí lẹ́nu ìṣẹ́mọ̀ tó bá ṣẹlòmíì ni á ní kó nǹkan tiẹ̀ kọ́kọ́ gẹ̀ẹ́tì bí àrìn òun ná.
Àbí?
Ní gbígbóná ní gbígbóná fẹlifẹli, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ìgbésẹ̀ tó kù tó bá máa gbé, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Kò ní ṣí ẹsẹ̀ gbé, kò ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín.
Bó tilẹ̀ jẹ́ pé òun náà ló kọ bàbá wa sílẹ̀, bàbá wa ò kọ́ lẹ̀ o, ṣùgbọ́n ó yé Ọlọ́run.
Ọba ẹ̀kọ́.
Ó ṣáà bí àròlé fún wa. Ó bí àròlé Oòduà fún wa. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ọlọ́run á darapọ̀ mọ́ yín bẹ́ẹ̀ ṣe ń lọ. Security tó tight. Ṣé ẹ rí nǹkan tá à ń sọ lọ́rọ̀ àwọn èèyàn wa nìyẹn? Ìgbà tán bá fẹ́ gbà àwọn ẹ̀bà, wọ́n á máa ṣojú àánú. Ṣèyí Mákindé, gbogbo àwọn local government chairmans and kí náà ṣe ń pè é, councillors, ṣé kò yẹ kán lọ bẹ àwọn èèyàn yẹn wò lágbègbè?
Honourable.
Wọ́n á sọ wípé kò sáà ń ṣe ìjọba ló organize ẹ̀, individual kínní ni. Ṣùgbọ́n ẹni tó bá mọ rere ṣe tí ò ṣe, ẹ̀ṣẹ̀ ni. Gbogbo wọn ló dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì náà ń gbọ́ wàásù.
Náà ń lọ mọ́ṣáláṣí.
Náà ń lọ mọ́ṣáláṣí, ló ń gbọ́ wàásì. Ọlọ́run ò ní ṣe wọ́n ládọ́run mòótọ́.
Àmín o.
Àwọn èèyàn wa ní ká ẹ jẹ́ ká yára wa ní bírèènì. Bójò bá rọ̀, wọ́n á lọ tẹ́lẹ̀ gìnì sílé ìdìbò. Bójò rọ̀, wọ́n á ta umbrella, wọ́n á ta á síbẹ̀, wọ́n á nà, wọ́n á joyè na Musa síbẹ̀. Ọdún 4 míì ti ń lọ o, ìkan tún ń bọ̀ báyìí o. Ńgbọ̀ bá ti fagolo dìríkà ráìsì àti ṣúgà àti iyọ̀ àti ₦5,000 tó bá tiẹ̀ pé gbé ìṣẹ́.
Àtàkárá.
So ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ti mọ́mì wa, ìyá Mohbad, àbí mọ́mì wa náà ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n dàgbò yẹn rú lánàá.
Bàbá àlérí Olúwa, bàbá wa náà ni. Mohbad àbúrò wa ni, ọmọ wa ni. Because Mohbad ló dá gbogbo wa pọ̀. Ṣé ẹ rí ìyá yẹn? Ẹ rí gbogbo bó ṣe ń ti oyè já wọ̀nrìn wọ̀n bí ẹni tí wèrè wèrè pé dàlú lára, bí ejò tó ń nà ń gi lọ́rùn, àgékù ejò tó ń ṣọrọ bí agbọ́n. Àánú àdúrà ṣe mí o nígbà tí mo wo ọmọ yẹn. Àánú ọmọkùnrin yẹn ṣe mí, àánú ẹ̀ ṣe mí, tèmi ṣe Ọlọ́run. Nǹkan ń gbénú ẹ̀. Ó dẹ̀ need therapy, ó need counseling, ó need àwọn tó jẹ́ wípé ilé Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run gidi láti lè máa bá sọ̀rọ̀, bá gbà níyànjú. Ó need nǹkan ń gbénú ẹ̀ láti sọ. Ṣùgbọ́n mo gbàdúrà, ọmọ yẹn ò ní farapa o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa bá dádì Ìlérí Olúwa sọ̀rọ̀. Ẹ bá wa pè wọ́n ní ìdákọ́ńkọ́. Ẹ má gbé wọn sórí afẹ́fẹ́, ẹ kàn pè wọ́n ní ìdákọ́ńkọ́. Kán má ro nǹkan tí àdúrà ṣe, kán fa ọmọ yẹn mọ́ra. Ẹ̀rọ ọmọ yẹn kò lè express ara ẹ̀ ní èdè òyìnbó. School tààrà, ó dàbíi pé secondary school dropout lọmọ yẹn. Kán organize gbogbo àwọn, bóyá wọ́n máa gba home tutor fún ìyẹn bẹ́ẹ̀ láti organize ẹ̀ fún therapy, counseling, this and that. Kán máa gbà á nímọ̀ràn, kán máa pè é, kán gbàgbé gbogbo òdì sóònù wọn, kán gbàgbé ẹ̀. Ọmọ yẹn, ẹ jẹ́ àtúbọ̀ máa fi àdúrà ràn lọ́wọ́ o. Wọ́n ń dúnkokò mọ́ ọmọ yẹn o, wọ́n ń dúnkokò mọ́. Ọ̀rọ̀ ń gbénú ẹ̀ ṣùgbọ́n kò lè sọ ọ́. Ẹ̀yin ẹ wo eléyìí tó pera ẹ̀ lọ́túnba, ẹ wo ṣòro pa tó dúró tó ń takò wọ́n. Ṣé téèyàn bá nírú Mohbad yẹn lọ́mọ, á lóun ò bímọ ni? Irú ọmọ yẹn tó bá wà ní fámìlì, ṣé èèyàn gbọ́dọ̀ gbàdúrà kí irú ọmọ yẹn fò yẹn kó kú? Eléyìí tó lóun Jayé Ọlá, CEO of 60+ kìíní kan, mo wá ń wò báyìí pé ṣé iṣẹ́ náà ní CEO? Mo tẹ̀ rò pé iléeṣẹ́ ńlá ló fẹ́ dárúkọ pé òun ọ̀gá iléeṣẹ́ ni. Ẹ wo bó ṣe ń ṣe, tó ń ṣe gbogbo ẹ̀, tí gbogbo wọn ń já wọ̀nrìn wọ̀n, tó ń ṣe, tó ń mọ̀. Wọ́n mà rí bi dá sí o. Wọ́n rẹ́ni dá sí lọ́rùn ni o, wọ́n rẹ́ni bá ṣe ni o. Wọ́n rí bàbá yẹn tán, ṣùgbọ́n Ọlọ́run olùgbèjà ọmọ òrukàn, olùgbèjà ẹni tá à ń dá lóró, olùgbèjà ẹni tí ò léèyàn, tí ò lẹ́nìkan, Ọlọ́run á gbèjà, á gba gbogbo ògo, á jẹ́rìí ara.
Àmín.
Àmín o.
So ó jẹ́ nǹkan tí mo lè sọ níwọ̀nba o.
Ẹ ṣe, mọ́mì wa.
Mọ́mì wa Abraham Ìlọ ńkọ́? Ṣọ́ wà dáadáa?
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ti ń béèrè oníkálukú àtúní tó mò ń gbọ́ yín, mo busy ni o. Mo mọ̀ pé a máa gbọ́ mọ́mì Abraham Ìlọ́nà anytime from now, bẹ́ẹ̀ ṣe béèrè wọn yẹn.
Ah, kò Dáa, lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni mà.
Ẹ jọba, daddy kan tó máa ń sọ Ìjẹ̀ṣà.
Ok.
Tó máa ń sọ Èkìtì, Ìjẹ̀ṣà, èdè Ìjẹ̀ṣà yẹn náà.
Àwọn náà. Ok, àwọn náà ń gbọ́, wọn wá gbọ́.
Àwọn náà ń gbọ́ yín.
Àwọn náà máa gbọ́. Ẹ ṣé gan, mummy.
Ó dáa.
Ẹ ṣé mà.
Ó dáa, ẹ bá wa kí gbogbo wọn. Àǹtí Tóyọ̀, mo fún yín ní Shining Star of Kiwe Radio.
Ẹ ṣé gan ni, mummy.
Ó dáa, kó òpin ọ̀sẹ̀ o, ẹ bá wa kí gbogbo àwọn èèyàn wa.
Yes, ma.
Ẹ dẹ̀ bá mi sọ fáǹtí Àdùfẹ́ torá àrí wọn kán tí ì rí sí òmù o.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ wá fayọ̀ sọ fún wọn pé wọ́n á rúre, wọ́n á sọ̀rọ̀ títí October, ọmọ náà la máa gbé.
Àmì o.
Àmì o.
Ẹ ṣeun mà.
Ó dáa sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa
kíkì o.
Hello, ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún sí.
Ambassador Mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Àwa nìyẹn, àwa nìyẹn o, CEO wa o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò máa.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Mo kí gbogbo lé o.
Yes ma.
Kí yín wà o.
Kí yín o, ẹ kú ètò o.
Ọlọ́run ló ń tò ó.
Yes ma.
Èmi pè yín ní èmi ni mo kọ́kọ́ dá ọ̀rọ̀ agùntàṣọ́lù àtàkùrú yẹjọ́ sílẹ̀. Èèyàn máa ń kúrú yẹjọ́ ni tí tó bá mú jó yẹn mọ́lẹ̀ ní tó bá ń ra mọ́lẹ̀, tó bá ń ra mọ́lẹ̀ báyìí. Àwọn èèyàn á kàn máa fowó lẹ̀ wọ́n lórí, lẹ̀ wọ́n lórí, lẹ̀ wọ́n lórí. Eléyìí tí yèyé ọ̀kìn wa ń sọ yẹn, ó yẹ kẹ́ máa gbà á mọ́ra dáadáa.
Ọ̀nà èbú làwọn fi ń sọ, èbú làwọn fi máa ń gbé kalẹ̀ ni.
Ó yẹ kẹ́ máa gbà á mọ́, ṣe bẹ́ẹ̀ mi ni mo dá sílẹ̀, ó yẹ kẹ́ máa gbà á mọ́ra. Ẹni tí mẹ́ẹ̀ bá dùn ló dẹ̀ ń jó. Ẹni tí nǹkan dáadáa bá ń ṣẹlẹ̀ sí ló máa ń jó, ló máa ràn, ló máa ràn lọ́ràn lọ. Mo dẹ̀ tún dáhùn pé àgùntàṣọ́ọ̀lì ṣe bí amòye bọ̀bọ́ làgùntàṣọ́ lò, ó kún dẹ̀ tàṣọ́ lò, ó dẹ̀ ń lò, ó ń lo ẹ̀sìn kíyẹn dáadáa, ó ń dé filẹ̀ dáadáa.
Àbí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, mummy.
Ẹ̀yin ẹ má reject ẹ, ẹ̀yin ẹ máa gbà lọ, káwọn dẹ̀ máa fi ṣe yẹ̀yẹ́.
Ah, ó ti yé mi, ó ti yé wa.
Lára ní ti ọ̀nà tó dáa lágbára Ọlọ́run. Amọ̀ye bọ̀bọ̀, ọlọ́gbọ́n bọ̀bọ̀, mo kí ẹ o. Ẹ kú ètò o. Mo dẹ̀ kálejò wa tó wà ń bẹ̀ náà o.
Ètò ni o.
Yes ma.
Àwa náà kì í mà o.
TJ.
Máa à ń kí yín o.
Mo kí wọn, Uncle Tajudeen, Alhaji Tajudeen. Mo kí yín dáadáa o.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ ṣeun o.
Àwa náà kí yín mà Ẹ ṣé mà.
Ẹ bá wa lálejò.
Ẹ ṣe, mummy.
Mo kí gbogbo ará lé o. Mo kí everybody. Ìyá kí la ti sọ mọ́ àjẹsà, mo kí wọn dáadáa. Mo dẹ̀ kí ìyá Èkìtì bó ṣe ń jẹ́, mo kí wọn dáadáa. Mo dẹ̀ ti kí gbogbo àwọn èèyàn tó ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n kàn mú ọ̀rọ̀ yìí sọ ní nǹkan tẹ́ gbé kalẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé nígbà tí mi mọ̀ bóyá ẹ rántí nígbà tí mi ń sọ nígbà yẹn tí kinní kankan ṣẹlẹ̀ tó ta gbogbo wa lára rẹpẹtẹ, táwọn kan ń sọ̀rọ̀ pé àwọn Queen Naomi, pé wọ́n ti wọ́n mọ́lé, tí mo fi ń sọ pé wọ́n tiẹ̀ ṣe tí wọ́n mọ́lé ńgbà yẹn ló dà, tó bá fi wọ́n síta, tó bá táwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí lọ sọ̀kò lù wọ́n kọ́. Number one dẹ, àwọn tó tiẹ̀ ti àwọn ọmọ ọlọ́mọ tó ti lọ àtàwọn tó fara ṣe ṣán tiẹ̀ lọ. Mo wá sọ fẹ́ sọ sí pé I will be surprised tí mo bá confirm àbí tá a bá confirm wípé àwọn ìjọba ò tí ì lọ visit wọn. I will be very very surprised.
Bó ṣe rí lójú.
Pẹ̀lú gbogbo wọn ṣe ti àwọn èèyàn mọ́lé nítorí tiwọn, wọn wá tí ì lo concern láti lọ bá wọn. Èmi ò fẹ́ mi fẹ́ believe pé wọn ò ní tí ì débẹ̀ o.
Àti ìgbúrò pé wọ́n.
Mo believe pé, honestly, mo believe pé wọ́n á ti lọ síbẹ̀, but tó bá tí ì lọ, ah, Ọlọ́run Elédùmarè á dáríjì wá gbà yẹn.
Àmín o.
Bí Queen dẹ̀ ṣe sọ wípé òun fẹ́ lọ bá wọn yẹn, nǹkan tó dáa ni. Kókó tẹ̀ sí ara ọbẹ̀, ara ọmọ ata every one of us, abiyamọ ní gbogbo wa. Bá a ṣe ń sọ lọ, mo tún fẹ́ dúẹ̀ lórí ẹ̀ torí gbogbo èèyàn náà ló ti sọ pé ó dáa. Nǹkan tèmi wá ń sọ ni pé anything tó bá wá fẹ́ ṣe, ẹjọ́ tó bá fẹ́ ṣe lórí pé kó lọ bá wọn, tó bá ti kan irú situation yìí, kó mú tàwọn gọ́ọ̀mẹ̀ntì ibẹ̀ mọ́wọ́, kó mú tiwọn mọ́wọ́, kó má sọ pé òun dá ṣe, òun já ṣe plan tòun, òun dá ṣe strategy tòun, then òun dá ní ọlọ́pàá tòun láti lọ, òun dá ní ọlọ́pàá àwọn ọba láti tẹ̀lé òun. Ó ṣe pẹ̀lú government of that state níbi tán wà ní o. Ó ṣe pẹ̀lú wọn ni pé bí nǹkan tí mo fẹ́ ṣe rè báyìí ni mo ṣe fẹ́ so, káwọn náà mú contribution tiwọn kán fi kún ipe olóòfẹ́ lọ síbẹ̀, ok, báyìí nìkan ṣe ṣe. Then great grandma ní UK, wọ́n ti sọ̀rọ̀ kan pé first lady Ọ̀yọ́ State náà, ó yẹ kán dẹ̀ bá wọn lọ.
So mo dẹ̀ ti mọ̀ pé nǹkan tí first lady bá fi máa mú wọn tẹ̀lé wọn, wọ́n láti ní women affairs níbẹ̀ yẹn or Ministry of Social Affairs or kìíní kan kán jọ jókòó sọ ni pé báwo náà ṣe fẹ́ lọ, kó má jọ pé òun máa dá ṣe plan yẹn nìkan. Ọlọ́run ní jẹ́ ká rí burúkú mọ́.
Àmín o.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kí, Ọlọ́run á jẹ́ kí gbogbo nǹkan tí ò dáa kó rí kọjá kúrò ní every state lágbára Ọlọ́run.
Àmín o. Àmín o.
Ìyẹn ni mo ní kí n sọ̀rọ̀ sí pé nǹkan tó dáa ni ó fẹ́ ṣe yẹn, àmọ́ kó má yọ àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn kúrò mẹ́. Ṣebí gọ́ọ̀mẹ̀ntì náà ló ká lára ló ṣe tì wọ́n mọ́lé pé òfin ní kinní kan, àwọn ní kinní kan. Ẹ́ á dẹ̀ place nǹkan tó fẹ́ ṣe, ẹ sọ tínú yín sí i, torí sí nǹkan má tó di pé ó tún lọ bọ́ síbì kan. Ọlọ́run ní jẹ́ kí a rí burúkú mọ́, kò dẹ̀ ní bọ́ sí nǹkan mi mọ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Ibi tí wọ́n ti pa àwọn ọmọdé tọmọ 18 years lọ, ẹ mọ̀ pọ́nmọ 18 years, ẹ mọ irú nǹkan tóun náà nígbà tóun náà ò ní tóun náà ò ní ẹ tẹ̀ta àtẹ̀túnmọ̀ bóyá ó mọ̀ mọ̀ mú àbúrò tiẹ̀ lọ ní tí ẹ ní pé mọ́mọ́ yìí lọ lòun náà fi tẹ̀lé àbúrò lọ. Nobody can say all that, but nǹkan tó kàn wá ń bẹ̀ ni wípé kó má dà lọ pé òun ti ṣe plan tòun lásán, kó present ẹ̀ fáwọn tó wà in charge ìjọba, kó dẹ̀ ní káwọn náà dẹ̀ fọwọ́ sí, kán dẹ̀ delegate fún àwọn tó jọ máa lọ láti house tí gbogbo wọn bá lè lọ, wọ́n delegate ibi tó gbogbo, every one of them, every corner, nook and corner tí leaders bá ti wà, wọ́n make sure wípé wọ́n tẹ̀lé wọn lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn yẹn. How they are going to see them, Ọlọ́run àfi yan wọn, torí ó dàbẹ̀ ni pé wọ́n sọ yí pé gbogbo wọn ò sí ní ìsè, wọn ò sí ní Ìbàdàn, wọn láwọn kan wá láti mí, àwọn kan wá láti Ìkirè, àwọn kan wá láti Òṣogbo. I don't know how far it is. I don't know. Mi ò tiẹ̀ mọ̀ bóyá ẹ, mi mọ̀ bóyá ẹ ti rí eléyìí ka nìyẹn kan ló sọ fún mi pé kí n kà í pé wọ́n náà sọ pé Queen Naomi sọ yí pé ẹ ń gbà kan pé ẹ first come first serve ni o, first come first serve ni o, gbogbo yìí ni kẹwàá láti kinní kan, pé ó pẹ̀lú nǹkan tí ó tún ṣẹlẹ̀ nígbà tí àwọn èèyàn gbọ́ pé first come first serve, wọ́n á máa sọ pé káwọn ni káwọn kọ́kọ́ débẹ̀, káwọn ni káwọn kọ́ má débẹ̀. So Ọlọ́run á máa ṣọ́ wa ní gbogbo bàṣíbà máa sọ̀rọ̀ sí public tó jẹ́ pé wọn ò ní gbà sódì.
Àti ìrí yẹn gbọ́ bọ̀ àti ìrí yẹn gbọ́.
Torí èèyàn kò ló sọ ẹ, wọ́n rí wọ́n sọ wọn sọ yín ò tiẹ̀ bá yín ò ń ṣe case mọ́ báyìí. Gbogbo yẹn ti lọ. Wọ́n sọ wọn sọ gbogbo yẹn ti kúrò ńlẹ̀. So Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Ànìkan tó kù fún wọn pé wọ́n máa lọ síwájú court, wọ́n máa lọ ṣe gbogbo ẹ̀. Ọlọ́run máa settle ẹ̀. Wọn ò ní dà wọ́n láàmú, wọn ò dẹ̀ ní, wọn ò ní máa lọ ká máa lọ máa bọ̀ máa lọ, kò ní sí yẹn ń bẹ̀. Ọlọ́run á bá wa paná gbogbo yẹn lágbára Ọlọ́run. So ìyá ìmọ́lẹ̀, ǹjẹ́ tún sọ díẹ̀ lórí yẹn. Ìyá ìmọ́lẹ̀, mi ò mọ ibi tán fẹ́ mú ìyá yẹn lọ, wọ́n máa lọ gun lábẹ́rẹ́ ni, kò yé mi o, kò yé mi, nítorí mi tí ẹ̀ mọ́ bá rẹ̀ ṣe fẹ́lẹ́ tó tó yẹn ńlẹ̀, àbẹ́ẹ̀ni bó ṣe ń fò sókè tó ń fò jọlẹ̀ ni, mi mọ́ bá rẹ̀ ṣe fẹ́lẹ́, ó ti di pẹlẹbẹ tán pátápátá.
Ara ìfẹ́lẹ́ ńlẹ̀ gan.
Ó ti pẹlẹbẹ, ó ti pẹlẹbẹ. Ẹ tẹ wo nǹkan tó wọ̀, ẹ wo nǹkan tó ń wọ̀ lọ síbẹ̀, ẹ wo kaba tó ń wọ̀ lọ, tó ń fò lọ, tó ń fò bọ̀, tó ń ṣe. Ẹ wo, èmi ò mọ nǹkan tó máa ṣe o sí ọ̀rọ̀ woman yẹn o. Ìyẹn bẹ́ẹ̀, ọmọ ọlọ́mọ tó dẹ̀ ń fi orí ẹ̀ gbá wo yìí, ìmọ̀ àwọn àgbààgbà bí gọ́ọ̀mẹ̀ntì máa bá wọn dá sí ni kò yé wa, ọlọ́pàá máa dá sí ni kò yé wa. Kán bí kò fi lè sọ̀rọ̀ fún wọn, torí gbangba ti dẹ́kun, wọ́n ti gbé fídíò jáde, even wọ́n á rí gbogbo tó kù tó wà ń bẹ̀, wọ́n á dẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe lọ. So Ọlọ́run á bá wa yanjú ètò.
Àmín o. Ẹ ṣé mọ́mì.
Ní Nàìjíríà Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín o. Ẹ ṣé mà. Àmín mọ́mì.
Bàjẹ́ tí o.
Àmín o. Ẹ ṣé mọ́mì, ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Ambassador mọ́jì ó bàjẹ́, ambassador mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀dùn. Ẹ jẹ́ adágbére ká lọ máa múra lẹ̀ fún abala kejì lórí ètò tó ẹ kí gbogbo àwọn tí wọ́n ti gbọ́ látàárọ̀.
Mo kí gbogbo ilé, mo kẹ́yìn daddy wa, mo dẹ̀ kẹ́yìn ẹ̀gbọ́n wa, mo dẹ̀ kẹ́yìn ìyá wa náà. Ẹ pé ojú tẹ fi ń wò wá, Ọlọ́run jẹ́ kó fọ́.
Wò wá. Etí náà ò sì rèé.
Etí tí ẹ sì fi ń gbọ́ wa láṣẹ Elédùà, etí náà ò ní di.
Kò ní di.
Ẹ á tún máa pàdé ní sáà kejì.
Ẹ ní sáà kejì tó. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin tí a ti jọ wà, á pàdé láìpẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé.
Béèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.